Èmi mẹ́tọ́ ń jẹ́ SS lè mọ̀mù, mi ò rí rí, mi ò gbọ́rúkọ ẹ̀ rí. Lọ́dọ̀ tèmi kò relevant. Ọ̀dọ̀ yìí tó ti relevant lẹ ti ń sọ yẹn. Ṣùgbọ́n Yorùbá, lọ́dọ̀ tèmi o, ní ọ̀dọ̀ tèmi, ojú tẹ̀yìn fi ń wò kọ́ lèmi fi ń wò. Èmi rí pé Yorùbá, we are getting there. Ọmọ Yorùbá, ẹ má joyè aláìmoore, torí báwọn Yorùbá ṣe ń bínú pé SS lè mọ̀mú bọ́ta, SS lè mọ̀mú ń sọ̀rọ̀, ó ní kí Sunday Igboho má wá sí òfò Ìlọrin kínní kan. Èmi ò mi rò bóyá yẹ kí èèyàn ọmọ Yorùbá kẹ́ ẹ bínú. Màá ṣàlàyé nǹkan tèmi rí níbẹ̀ fún yín. Ẹ trust Yorùbáwùyí. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. Ní 29th of July 2026, ọjọ́ 29 oṣù keje ọdún 2026. Ṣèyí Mákindé kú oríire o. Ṣèyí Mákindé, àwọn ọkọ̀ ìjagun òfurufú Ṣèyí Mákindé tó lóun ọ̀dà láti jọ yìí, ó ti dé. Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu Ṣèyí Mákindé náà. Now, àwọn agbésùnmọ̀mí, àwọn bandits, wọ́n ya wọ Ìjẹ̀bú o. Àwọn bandits ya wọ Ìjẹ̀bú o. Gbogbo pin pin gold tí TikTok mi mọ́ ṣe. Àwọn bandits ya wọ Ìjẹ̀bú o, wọ́n ya wọ Ìjẹ̀bú nísìn. Kò sí pé bí èèyàn ń lọ sóko, èèyàn ń lọ sódò, àbí èèyàn ń lọ síbì kan, wọ́n wá lọ jíyàn gbé. Nísìn, bandits ti ń wọ inú ilé, kéèyàn jáde mọ́ kó tó wá báyàn. It's okay, go ahead.
Give me like next hour, you'll be home, right? I'm going upstairs.
Why?
Come back to you last. All right, 1 hour.
Nǹkan kọ́wé wọnú ṣó tí mo ń ṣe yìí. Ẹ tẹ̀lé, má bínú. Wọn ò dúró kí àwọn èèyàn kí wọ́n jáde mọ́ kó tó máa lọ kó wọn. Wọ́n lọ ń kó wọn nínú ilé nísìn níjẹ̀bú ni o. Ẹ kí sáré play ẹ̀ fún yín ká tó wá padà lọ sí ọ̀dọ̀ ẹ̀yin tẹ́ ń pè mí, àgàgà àwọn ọmọ Kwara. Wọ́n ṣà ń pè mí ní Yorùbáwùyí, ṣé wàá dá bẹ́ẹ̀, ṣé wàá dá bẹ́ẹ̀, SS lè mọ̀ mú sọ̀rọ̀ alẹ́ ń jẹ́ bẹ́ẹ̀, alẹ́ ń jẹ́ SS lè mọ̀ mú. Ọmọ Yorùbá, ẹ má joyè aláìmoore. Ẹ joyè ẹni tó moore, ẹ joyè ẹni tó mọ pẹ́ dá. Ẹ jẹ́ ká máa dúpẹ́. Ìdí ọpẹ́ tó yẹ kẹ́ máa dún tí má bẹ̀rẹ̀ sí ní làhàn yín nísìn, bí bàtà ṣe máa ń ké lótùfẹ̀, ẹ mọ̀ wípé bí SS lè mọ mo ṣe bọ́ta sọ̀rọ̀, ó yẹ kẹ́ máa dúpẹ́, kẹ́ máa jó, kẹ́ máa yọ̀, kẹ́ máa fògo fólúwa ni, kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀. Ọmọ Yorùbá, ẹ má jẹyà aláìmoore o, ẹ má jẹyà aláìmoore. Mo gbogbo ẹ tẹ̀ ń kí mi, ẹ bá ti wọlé ètò, ẹ máa bá wa like ètò yìí, ẹ máa bá wa share ẹ, máa bá wa kọ comment. Ẹ comment yìí máa fúlò ló máa fi rìn. Ní àná, ẹ̀ẹ̀mejì náà flag TikTok mi lánàá. Àwọn ọmọ wèrè, àwọn ọmọ àfìtọ̀wẹ́rí, àwọn ọmọ kàwé nǹkan ní ṣé ìyá yín lè fáyìn báyìí? Èèyàn máa dó màálù. Ẹ ká lọ sí Ìjẹ̀bú náà.
Pẹ̀lú wọn tenant wa, wọ́n ní ti wọ̀ pẹ̀lú orí life, bandit ti wọ̀ pẹ̀lú normal normal. Ìṣòro yìí, ìṣòro yìí wọnú ilé wa. Jésù láyé mi, ìmọ̀ tó mú mi àtọkọ mi àtọwọ́ tenant orí sí lásàsí, orí POP lásàsí lókè. Ọlọ́run yọ wá, òun lọ́wọ́ yẹn pull up fún wa yìí. Àkọsẹ́ yẹn pé family ni. Ọlọ́run ló yọ wọn bá ti kó wa lálẹ́ yìí, tó ń sídìí, tó ń sún èdè, tó ń tanná, tó ń tọ́ tó ṣe sínú yàrá inú ibi tá a wà nínú ilé. Ah, story time lọ́la. Mi ò tẹ̀ gbádùn ara mi, ara mi gbọ̀n ni. Mo tẹ̀lé pé mo ti kú lálẹ́, mo rò pé wọ́n ti gbé mi lọ already, mo ti kú ni, mo ti kú already. Kọ́ tí mo kọ́ sọ nìyẹn. Mo fi kọ́kọ́ kún gbàdúrà. Ah, wọ́n ṣe ọmọ mi. Ah, mo kọ́ gba ọmọ mi kéré, ọmọ mi kéré fọ́kọ mi. Ah, ah, bandit wà ń pẹ̀rù o, bandit wà ń pẹ̀rù o. Ó ti kó ṣe bẹ́ẹ̀ lágbà, kó ṣe bẹ́ẹ̀ ibẹ̀ láfẹ́ fò bọ́lẹ̀ tẹ́lẹ̀ pé bí a ká máa lọ, ká gba bíbá yìí, pé ká gba bíbá yìí sá bọ́lẹ̀.
Ẹ ṣáà rí ìbọn tí wọ́n yìn.
Wọ́n ti di mí ní business mi.
Bandit ti sọ pé nínú lẹ́lẹ̀ Yorùbá ogun dé.
Wọ́n yìnbọn sí gbogbo
Wọ́n yìnbọn sílẹ̀.
Jẹun, ibi ìwà ńkọ́? Ká lè ṣí bíbà.
Ibi báyìí lọ, ibi báyìí gan, bullet yẹn wọlé ń bíbáyìí. Wàláì. Bullet yẹn wọlé sí bíbáyìí o.
Kò tí lè dé, ó kù jẹ.
Ó dẹ̀ pélé ló wọlé síbẹ̀. Hey, ọmọ, no be small o.
Ẹgbẹ́ wa sọ abẹ́ lóyún.
Adé fẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ ó rí kì.
Àwọn kí èlé gan. Wọ́n máa gba kí lọ, wọ́n máa pè wọ́n bọ́ọ̀sì tó bá ti bọ̀ ibà yìí.
Ṣé kò sí kí ni
Aṣọ ọmọ yẹn kó lè máa ṣọ ọmọ yẹn dáná àtògùn ẹ̀.
Tó bá rà sí tó.
Ẹ kà dúró ná. Bandit ti wọ̀ Pẹ́rú o. Bandit ti ẹ rí wọ́n tó bá bá wa like ètò yẹn ló máa attract more viewers. Tẹ bá lọ́gùn yìí kẹ́ like ẹ o, ṣùgbọ́n máa ń wá kẹ́ like ẹ, kẹ́ bá wa share fídíò yìí. Bandit ti wọ Ìpẹ́rù. Under state wo ni Ògùn State ní Ìpẹ́rù wà? Ìjẹ̀bú Ìpẹ́rù. Ẹ wo bí wọ́n ṣe fi ìbọn, bí gate yẹn ṣe nípọn tó, ẹ wo bí wọ́n ṣe fi ìbọn dá pattern sí lára. Mistake tí wọ́n yẹn ṣe ni pé kò yẹ kó sọ síta pé bí kò báyìí làwọn sá pamọ́ sí, kò yẹ kó sọ síta rárá. Ẹ wo bí wọ́n ẹ bá wà lórí TikTok, tó bá fẹ́ wò wá, ẹ máa bọ̀ lórí YouTube wa, because TikTok, they can flag it at any time. Yorùbáwùyí ó kàn tí wọ́n wà lórí TikTok yẹn lè máa fi wà lórí YouTube. And mind you, if you are sending request lórí TikTok mi, tí ẹ bá lè send at me, mi ò ní gbé yín wọlé o. So ẹ má wulẹ̀ send request, ẹ wà ní comment section, ẹ máa comment, because ó dà pé mo máa fi page mi lẹ̀ fún everybody free, bí ẹ kó máa ṣe kan tí wọ́n ń ṣe fún mi. Ìpẹ́rù lélẹ́yìí, Ìpẹ́rù Rẹ́mọ, Ìpẹ́rù Rẹ́mọ, under state wo ló wà? Bandit ti wọ Ìpẹ́rù, wọ́n wọ ilé lọ báwọn èèyàn. Tẹ́ bá kọ̀ tẹ́lẹ̀ ẹ̀ lọ sóko mọ́, tẹ́ bá kọ̀ tẹ́ sọ pé ẹ̀ lọ sódò mọ́, tẹ́ kọ̀ tẹ́ sọ pé ẹ̀ jáde mọ́, ẹ̀ wọ mọ́tò dípò tó máa jí gbé ní express. Wọ́n ti wá ń wọnú ilé wá bá ọmọ Yorùbá, wọ́n wọ inú ilé lọ bá ọmọ Yorùbá. Àwọn nǹkan táwọn bá wá fi ń ṣọ́, tó fi ń ṣọ́ ìlú nígbà yẹn dà? Ìpẹ́rù, ibi tí ìpẹ́ ti ru, wọ́n yẹ tẹ̀pẹ́rù. According to story tí mo gbọ́, according to history tí mo gbọ́, wọ́n ní wọ́n gbé ìpẹ́ kòkòrò máa ń pè ní ìpẹ́ ní Ìjẹ̀bú. Wọ́n ní wọ́n sọ fún wọn pé ibi tí ìpẹ́ yẹn bá tó wá ti ru sókè, ibẹ̀ ní kẹ́ tẹ̀dó sí. Ohun táwọn bàbá yẹn fi ń gbọ́, táwọn bàbá yẹn fi ń gbọ́ ohùn irúnmọlẹ̀ nígbà yẹn, ibo ló wà? Wọ́n ti fi láì láì làláwò, wọ́n ti fi gbà lọ́wọ́ wa. Kò sí wàhálà. Bandit ti wọ̀ Pẹ́rú o. Ọmọ Yorùbá, kí ni ṣíṣe? Ìpẹ́rù is in Ogun State. God bless you. Ẹnìkan ní Ìpẹ́rù is Ìpẹ́rù Rẹ́mọ, not Ìpẹ́rù Ìjẹ̀bú. Èyí àmì mọ́ o. Wọ́n ní Ìpẹ́rù Rẹ́mọ, but Ogun State ṣáà ló wà. God bless you. Ẹni tẹ́sán pé Ogun State ló wà, mo kí yín lẹ́ẹ̀kan sí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí according to the time tíṣò yìí bá bá yín. Kí n tó lọ sí ọ̀dọ̀ Ṣèyí Mákindé, ẹ kí lọ́dọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣàná, torí propaganda tí wọ́n sọ ní Kwara, mo máa sọ̀rọ̀ sí ọ̀rọ̀ tèmi dẹ̀ máa yàtọ̀ lóye sọ̀rọ̀.
Téèyàn bá mọ̀yàn, bàbá mi àmọ́ sọ̀rọ̀ kan, á ní orúkọ tó máa mọ̀ ní mọ̀lá fi jayé. Ẹni tí ó bá mọ̀yàn, wọn ò ní mọ̀ pé Ìgbòho tá à ń sọ yìí, ìyẹn jẹ́ lọ́kọ̀, ìyẹn jẹ́ lèmi kọ̀. Kò dẹ̀ sẹ́ni tó lè ní Ìgbòho pàyà mi nìkan rí, tàbí pé Ìgbòho pọ̀ mọ́ mi àbọ̀pọ̀ ẹ̀gbọ́n mi nìkan rí. Ta lẹ́ni tó lè sọ? Ọmọ ń béèrè ẹni tó bá lè sọ pé Ìgbòho ló pa ẹ̀gbọ́n mi tàbí tó pa búrọ́dà mi nìkan tó jáde, kò sí mà. N sọ ogun tá a jà ní Mọ̀dákẹ́kẹ́ o, mọ̀ pé ogun nìyẹn, ajagun ni, kò dẹ̀ sí tó lè sọ tí yẹn máa ń jagun bọ̀ pé yẹn sọ wípé mo gbé owó fún gbòkọ́ lọ́ba mi pẹ́ nìkan àsáyà kìlà ní ìṣeré láyé mi, kí ni mo fẹ́ fi ṣe? Ebi mi náà ní fámìlì kí n wá gbowó rẹ̀ nìkan sì fi jẹ́ lọ́bọ̀ pọ̀ mọ́ rẹ̀ ní ọmọ pàyàwó rẹ̀, kí n tẹ̀lé pẹ̀lú yẹn ní ìṣeré nǹkan báyìí. Ohun tèmi kọ́ nìyẹn jẹ kẹ́yìn yẹn jẹ máa tà tán síbẹ̀ ẹ̀ máa.
Mo rò bóyá ẹgbọ́n nǹkan tó lè Sunday Adéyẹmọ Ìgbòho tó sọ pé òun kọ̀. Kí ni Sunday Ìgbòho ṣàkọ̀? Because gbàtà wọn bọ́ta, wọn ló fẹ́ yọ sùúrù, ó fẹ́ yọ kinní kan, ó fẹ́ yọ gbá, ó fẹ́ yàwó. Ṣe bí ẹgbọ́n nǹkan tó lè Sunday Ìgbòho sọ pé òun kọ̀? Ẹ pé fídíò yìí, old video ni. This is an old video nítorí tí ń sọ̀rọ̀ wípé ìyànjẹ lòun kọ̀, kọ́ máa wọ̀lú, kọ́ máa pàwọn èèyàn wa, kọ́ máa wọ̀lú, kọ́ máa gbé wọn, kọ́ máa bá wọn sùn, kọ́ máa ṣe gbá, kọ́ máa ṣàwo. Ó ní nǹkan tóun kọ̀ nìyẹn. A ní kẹlẹ́bà kó má jẹ̀fọ́, a ní kó ní mọ́mọ́ má rò kọ, ṣùgbọ́n they are full of propaganda and lies. Ìyá kan náà bá kò lọ́dọ̀ ìyá kí wọ́n á sọ̀rọ̀.
Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ní ọ̀sán? Èso mọ̀ ti pàdídà nípínlẹ̀ Kwara, ọmọ tí ń lajà.
Bẹ́ẹ̀ ni, ìyá mi ọkùn.
Bẹ́ẹ̀ ni, gbogbo ọ̀rọ̀ tó bí.
Tó bí òbí fún wọn nílùú bòmíì, ọmọ ti bí akọ fún wa nípínlẹ̀ Kwara báyìí o. Nǹkan tí ó kàn yé wa ń bẹ̀ ni pé àwọn abẹnugọ, àwọn tí wọ́n láṣẹ yìí, tí wọ́n nífọ̀n, tí wọ́n lè kánlẹ̀ yìí, wọ́n tiẹ̀ wá jáde kán ṣàlàyé fún wa pé reason tá a fi fẹ́ Sunday Igboho nípínlẹ̀ Kwara rẹ̀. Ẹni tó wá táyé kójó tí wọ́n kódù tá a lọ pàdé.
Please, Tunde knows once again.
Táwa náà mọ̀ pé èkúté ológìní rẹ̀ ti wọlé àwọn èkúté ọ̀pára mọ́.
Which tribe are you?
Kò yé mi ni o, kò yé mi ni o. Ṣé bí ọ̀pọ̀lọpọ̀ ìlú ṣe tú nípínlẹ̀ Kwara yìí sọ́tẹ̀ àwọn tí wọ́n wí yìí lọ́rùn ni àwọn tí wọ́n ní wọ́n kán Sunday Igboho gbọ́dọ̀ wá yìí, àwọn Emirate kìíní kan, àwọn kámpù kìíní kan, tọ́ra àgbọ́dọ̀ sọ̀rọ̀ jù bọ́ sọ̀rọ̀ jù nípínlẹ̀ Kwara yìí tí ó bọ̀ ni nígbà tí èṣe gọ́fúnà Ṣèyí Mákindé. Gọ́fúnà Ṣèyí Mákindé ni ló ready láti tẹ́tí sí ọ̀rọ̀ aráàlú. Ibi tá a sùn látẹ́mọ sí nípínlẹ̀ Kwara o. Bẹ́ẹ̀ ni, ibi tá a sùn látẹ́mọ sí. Bá a ṣe rìn ni ò tí ì yé mi mọ̀, bó bá yẹ lómi èyí tó bá yẹ dákun ẹ bá wa sọ sọ́ndà comment section. Kí ló ṣẹlẹ̀ gangan? Ọmọ aládìkún wọ̀ pínlẹ̀ Kwara, ìròpó ní kí àwọn oníjọ àwọn àṣejọba ìpínlẹ̀ Kwara múrúwà bíyọ̀ wá mi, èmi ò rò bẹ́ẹ̀. Bó bá tiẹ̀ wá ní ẹ múrúkà àbí kẹ́ ẹ múyọ̀ wá típa yín ọ̀bá ka, ẹ pa àwọn tọ́rọ̀ kàn kí wọ́n wà. Ẹ tó pé gbogbo ọmọ ìpínlẹ̀ Kwara pátápátá kan wà. Kí ló wá dé? Kí la ṣe? Kí ló dé tẹ́ rò pé ìpínlẹ̀ Kwara ó gbọ́dọ̀ dàrú pátápátá? Èmi rò pé kí ọmọ aládìkú jókòó ni pé àwọn Fúlàní Yorùbá rèé, àwọn Fúlàní Ìlọrin rèé, àwọn Fúlàní Kwara rèé.
Fúlàní Yorùbá
yóò fi mọ ibi tí ó ṣiṣẹ́ sí ni. Mebí Yorùbá lójú àlejò bí ojú afọ́jú ni. Kí wá ló dé? Kí ló wá dé tó jẹ́ pé ibi tí gbogbo ayé kọjú sí ẹni káwọ́ kẹ́yìn bẹ́ẹ̀? Kí ló dé? Ẹ jáde ṣàlàyé fún wa. Ọ̀pọ̀lọpọ̀ ní bẹ lóyìn odi táti wálé dìnira fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba nígbèríko, àjàjà ní àwọn ìlú gómìnà wọn, wọ́n ti kúrò níbi tí wọ́n jọba lé lórí. Kí ló dé? Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, ẹjá lè rìn ká lè yan fadá ìpínlẹ̀ Kwara náà. Àgbákò.
Àgbá kan ṣe tí nǹkan tí ìyá yẹn sọ nípínlẹ̀ Kwara, bọ́ sọ̀rọ̀ tí ẹ ó bá ọ ni, bọ́ sọ̀rọ̀ tí ẹ ó bá ọ ni nípínlẹ̀ Kwara. Sọgbẹ́ tó sọ pé Yorùbá Wuyi ò sọ̀rọ̀ nípa SSC map, èmi máa ṣe padà ṣàlàyé. Ẹ bàbá mi ugu ẹni mi ò happy, mo happy, mo ṣe ti fi iṣẹ́ dé ni, and after this show mo tún lọ síbi iṣẹ́, so mo fẹ́ ṣe pápápá because àwọn èèyàn ń pè mí, Yorùbá Wuyi, àwọn SSC lè mọ̀ mù wọn lọ pé kí Sunday Igboho má wá, ó sọ̀rọ̀ nípa ẹ̀, àbọ̀ ń bẹ̀rù wọn. Bẹ̀rù ta ni? Ìyẹn máa bẹ̀rẹ̀ ẹni tí kò mọ̀. Mi mọ̀ wọ́n, mi ò rí wọn rí, wọn ò relevant nínú ayé mi. Táwọn náà yà sínú ₦1,000 ni. No, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, àwọn náà yà sínú $1 àbọ̀ $100? Àwọn náà yà sínú $100? Ẹ pé àwọn náà yà sínú $100 nísìn, máa mọ̀ wọn. Yorùbá Wuyi, owó ni tèmi, lẹ́yìn owó owó tún ni. Tọ́pẹ́ àwọn náà yà sínú $100 nísìn, máa ti mọ̀ wọn. Èmi ò rí wọn rí, mi mọ̀ wọn rí, wọ́n júwe wọn, mi ò mọ̀ wọn. Àwọn alábòsí ni mo ń ṣe lánàá, àwọn èèyàn fi ń ṣe yẹn, wọ́n ní Yorùbá Wuyi àbòsí ló ń ṣe, ó mọ̀ wọn. Èmi ò mọ̀ wọn o, mi ò rí wọn rí, mi dẹ̀ fẹ́ mọ̀ wọn, torí mi ẹni tí mo bá wà presentable, èmi ò fẹ́ mọ irú wọn. So tó fẹ́ sọ gbogbo ìpínlẹ̀ Kwara dà, make I quickly ga ọ̀nà sí.
Tó ti ń lo sẹ̀ríà yálà tó bá yẹ kó nínú ẹ̀sìn lóhùn ṣe mọ́, ànábì ní lábẹ́ sẹ̀ríà, ànábì ní ẹ mú kó láyé. Ó ti di problem sí àlùmọ̀ lọ́rùn nìyẹn.
Ẹ̀yin èèyàn mi, mo rò bóyá ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ. Ẹni tó ń sọ̀rọ̀ yìí kò kí ń ṣe ọmọ Kwara o. Mo kàn fẹ́ kí gbogbo Yorùbá mọ̀ wípé tí wọ́n bá ti kúrò ní Kwara tán, tí Yorùbá bá dìde ká pawọ́pọ̀ ká gba Kwara kalẹ̀, tó bá ti kúrò nínú Kwara tán, ohun tí wọ́n ń plan láti gbé wá bá wa nílẹ̀ Yorùbá lélẹ̀. Ẹ pa play kan lánàá, ẹgbẹ́ kan tí yẹn náà sọ now, ìyẹn ni tó bá ti fi mùsùlùmí sílẹ̀, ànábì ní ká pa ọ́ ni. Ẹ tún wá wo eléyìí náà nísìn. Eléyìí náà sọmọ Kwara yìí tó sọ̀rọ̀ yẹn náà, ọmọ Ògùn State ní o, nílùú Dàpọ̀ Abíọ́dún, eléyìí of Ògùn State. Ìyẹn la play lánàá tó ní wọ́n ní kó pa ọ́ ni. Eléyìí náà sọmọ Ògùn State lòun náà o, òun náà ní kó pa ọ́ ni, ànábì ní ká pa ọ́ ni. Ohun tí wọ́n fẹ́ introduce fún wa ńlẹ̀ Yorùbá lélẹ̀.
You do anything, they pa ọ́. You do anything, they pa ọ́. You do anything, they pa ọ́. They are pípa pípa family. This is what they want to introduce to us in Yorùbá land. So tí Yorùbá bá kọ̀ láti fìmọ̀ ṣe ọ̀kan, ká pera wa ló ká ṣe wa ní òṣùṣù ọwọ̀, tá a ṣe ìwọ nìgè, ìwọ làdùbí, ìwọ nígbà, ìwọ làwo, ànábì ní apá ọ̀nà fẹ́ gbé wá fẹ́ everybody sọ̀rọ̀.
Tí ń lo sẹ̀ríà yálà tó bá yẹ kó nú ẹ̀sìn bóun ṣe mọ́, ànábì ní lábẹ́ sẹ̀ríà, ànábì ní ẹ mú kó láyé.
Ẹ mú kó láyé.
Ó ti di problem sí àlùmọ̀ lọ́rùn nìyẹn. Àmọ́ àti lábẹ́ ìjọba sẹ̀ríà bí lábẹ́ ìjọba democrator náà, ọlọ́ba tó wọn sí abẹ́ ìjọba àwọn òyìnbó sọ̀rọ̀ filẹ̀ yọmọ bá jẹ lọ títí tí. Àmọ́ tó wá dé pé ìlú tí wọ́n ti ń lo sẹ̀ríà àbí state tí wọ́n ti ń lo sẹ̀ríà, tíjọba àpapọ̀ tó ń gbà wọ́n láàyè pé ẹ máa lo sẹ̀ríà, wọ́n bá ẹni bá ti bọ́ ànábì.
Apá ni pípa yín ni.
Bú ànábì, ó ti bá ànábì sí yẹ̀yẹ́. Àyà yìí sì yẹn tó bá ànábì sí yẹ̀yẹ́, ó ti kú nínú iman, ó ti kú nínú Islam. Ẹni bá lè kú nínú Islam, ànábì ní ìdájọ́ kí ni?
Kẹpa.
Kódà àdìsí tó lálàáfíà. Nítorí pé ó léwu, ọ̀rọ̀ rẹ̀ léwu. Ẹni kú láàrin wa, ọ̀rọ̀ wa léwu, ọ̀rọ̀ tiẹ̀ náà léwu. Ìjọba tó fèrè tí ń ṣe ẹbọ tiẹ̀, kí ni wọ́n sọ fún lákùn dín nìkú? Wọlé èjì ni wọ́n sọ fún un. Inú bọ́ọ̀sì rẹ̀ jọba lọ, ọmọdé rẹ̀. Ìyẹn ní olóhùn bọ́ ọ̀sà, ìjọba ṣe ìgúnnugó rẹ̀ lákòjọ ìbílẹ̀ ọdún bá jẹ lọ. Ọ̀dọ́ ẹ̀ máa sọ fún. Lákùn dín nìkú. Torí ní Mẹ́kà náà lànà ti ní kálukú máa ṣe tiẹ̀, kò síjà. Ní Màdínà, àwọn kèfèrí bẹ́ẹ̀ Màdínà tí wọ́n ní ojúbọ wọn tí wọ́n ń ṣe. Àwọn Yahudi bẹ́ẹ̀, Nasara bẹ́ẹ̀.
Ọjọ́ tó bá fi lè mọ̀ pé Ànábì wa Muhammad, òjíṣẹ́ ńlá, ó ti jẹ́ mọ́lú, ọjọ́ tó bá fi lè mọ̀.
Tó bá ti wá gbalẹ̀ Yorùbá tán, àwọn ọmọ wa tó yẹ kó lọ sí school of nursing, kó lọ sí school of engineering, kó lọ kàwé, wọ́n yẹn máa ronú lélẹ́yìn sọ̀rọ̀.
Ṣẹ́ẹ̀rì mọ́lú, ọjọ́ tó bá fi lè mọ̀ pé Ànábì wa Muhammad, òjíṣẹ́ ńlá, ó ti jáde kó láàrin àwa mùsùlùmí, ọjọ́ òun náà ni ò ní gbà ká pọ̀ wọ́n mọ́, because yóò mọ̀ wé pé ní ẹni tí ì ti júmọ̀ yín lára náà ló ti ṣaláìsí yẹn, tó fi mú àwọn ewúrẹ́ wọn mọ̀ pé Ànábì wa Muhammad ti jáde láyé. Ọjọ́ tán bá fi lè mọ̀ pé Ànábì wa Muhammad, ọjọ́ òní wọn ní gbà ká pa àwọn mọ́. Sọ pé sallallahu alaihi wasallam, ànábì tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ ni ẹni tá a.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Allah. Kábíyèsí ọ̀nà.
Ejigbe jegbe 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 o. Ah. Allahu Akbar o. Allahu Akbar. Ah.
Pé fẹ́ gbogbo a máa ronú lélẹ̀.
Ó lágbára.
Ó ní agbára.
Nǹkan ń bẹ.
Mẹ́wàá ń ṣẹlẹ̀. Bí wọ́n ṣe fẹ́ kí gbogbo wa máa ronú lélẹ́yìí. Màálù yọba tó pàánà bíi ti kú ní onígbà kan pa àwọn mọ́. No, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, fẹsẹ̀ méjì tí ro gàtẹ́gàtẹ́. Ss lè mọ̀ mù. Ẹni tó bá fẹ́ think about that book, Alukuranu. You think about that book. Now, ká tó lọ sọ́dọ̀ Ṣèyí Mákindé, and again, I have one video here tí mo fẹ́ play fún yín, tẹ́ pé gbogbo ọmọ Yorùbá bẹ́ẹ̀ kí kọ́kọ́ sọ tèmi àbí kọ́kọ́ play fídíò yẹn. Ṣé kí kọ́kọ́ sọ nǹkan tèmi ṣe pé ẹ̀yin ọmọ Yorùbá pé kẹ́ má joyè aláìmoore, àbí kí kọ́kọ́ play fídíò tí mo fẹ́ play fún gbogbo nǹkan tó máa shock yín? Ok, ẹ kọ́kọ́ sọ tèmi. Ẹni tẹ́ bá ń wo show yìí, ẹ bá wa like ètò, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá kí wọ́n rí wípé ẹ má jẹ́ ká joyè aláìmoore. Gbogbo wa pátápátá là ń pariwo wípé a fẹ́ orílẹ̀-èdè Yorùbá, a fẹ́ kí àwọn irúnmọlẹ̀ kí wọ́n gbà wá kúrò lóko ẹrú. Wọ́n ní tí àdúrà bá gbà tán, apá aládùúrà ò kì í ka. Èèyàn mi ṣe ń gbọ́ mi? Wọ́n ní tí àdúrà bá gbà tán, apá aládùúrà ò kì í ṣe kíni. Ẹ má yẹ ká joyè aláìmoore fún àwọn irúnmọlẹ̀ ilẹ̀ Yorùbá. Nígbà tí àwọn SS lè mọ̀mù tí wọ́n bọ́ta, Tí wọ́n ń sọ kọ́tànkọ̀tàn lẹ́nu. Mo bá àwọn Yorùbá ṣe ń bínú, bí wọ́n ṣe ń pè mí, "Yorùbá Wuyì, ó sọ̀rọ̀, ó ṣe gbá, ó ṣàwo." Mo lémi ò rí bẹ́yìn ṣe ń rí, bẹ́mi dẹ̀ ṣe ń rí, bẹ́ẹ̀ kọ́ ni ẹ̀yin ṣe ń wò. Yẹn wọn ni Yorùbá Wuyì, ó ń dọ́gbọ́n ni, ó fẹ́ dá sí ni. Pé mi ò fẹ́ dá sí, kì í ṣe pé mi ò fẹ́ dá sí. Ẹ̀yin lẹ pé àwọn bàbá yín, ẹ̀yin lẹ pé àwọn ìyá yín, ẹ̀yin lẹ pé gbogbo àwọn tẹ́ ẹ gbójúlé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ padà sílé wípé ẹ ṣe ṣìlámù mọ́, ẹ ṣe àjòjì mọ́, ẹ padà tó bá ọ̀rọ̀ tẹ́ ẹ ń sọ. Ẹ mọ̀ wípé ẹ ń pe àwọn ẹlòmíì gan ò ṣẹ̀ṣẹ̀ ṣe, kò ṣe anything, ṣùgbọ́n Elédùmarè gbà wá o, Oòduà gbè wá, kò ní gbọ̀dàlẹ̀ o. Ẹ mọ̀ wípé ẹ ń wúre ni. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, 2 years ago, 3 years, 4, 5 years ago, ṣé àwọn tí wọ́n bọ́ta nísìn wípé ọmọ Sudan làwọn, ṣé wọ́n bọ́ta náà? Mo ń béèrè lọ́wọ́ yín, àwọn tí wọ́n bọ́ta ń sì pọ̀ ọmọ Mali làwọn, ṣé wọ́n bọ́ta? Àwọn tó ní Senegal làwọn ti wá, ṣé ẹ̀yin lẹ ti gibọ̀ wọ́n lọ́fun? Mo ń béèrè lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá ni o, ṣé ẹ̀yin lẹ ti gibọ̀ wọ́n ní ọ̀fun? Ẹ̀yin lẹ ń sọ wípé kélédùmarè kó ṣàánú yín, káwọn orúmọlẹ̀ ṣàánú yín. Ìyá tí mo play fún yín yẹn tó ń sọ̀rọ̀ lórí íńtánẹ̀tì tẹ́tẹ̀lẹ̀ now, 70% Yorùbá tí wọn ò kí ń sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tí ss lè mọ̀mù tó ti sọ̀rọ̀ jáde, ẹ rí i pé everybody ti lọ tan ring light ni. Ẹlòmíì gan fóònù ẹ̀gbọ́n òkìlì ẹ̀ dáadáa, yet ó sọ̀rọ̀. Ló wá gbọ́, ẹ má ṣèpò bá wọn jà, ẹ má ṣèpò bá wọn jà, fúnra wọn náà mọ̀, fúnra wọn lóògùn jẹ́, ẹ má ṣèpò bá wọn jà. Àwọn tí ọba 33 sá kúrò nílùú tí wọn ò sọ nǹkan kan nípa ẹ̀, tí Sunday Adisa ọmọ Adéyẹmọ wá wọlé tó ní kó má wọlé mọ́, àwọn tí wọn ò bọ́ta oh, táwọn èèyàn wà pẹ̀lú mi ṣá, àwọn tí wọn ò bọ́ta sọ fún bandits kó má wọ Kwara State mọ́, àwọn tí wọn ò bọ́ta sọ̀rọ̀ nípa èèyàn 176 tí wọ́n kó ní Wọ́rọ̀, àwọn tí wọn ò bọ́ta kí wọ́n lọ sún àwọn bandits tí wọ́n gé èèyàn 200 lọ́rùn ní Wọ́rọ̀, àwọn tí wọn ò bọ́ta kí wọ́n sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n kó ní Kwara slash Èkìtì ní church tí wọ́n pa ìmọye èèyàn, tí wọ́n wá bọ́ta pé wọ́n fẹ́ sùn àwa àsáònà. Ṣé ẹ rí i pé wọ́n ti fẹ̀dí ara wọn síta báyìí? No, mo ń béèrè lọ alálẹ̀. God bless you, ìyá mi, bàbá mi Ṣọlá Gbadé, àbí ìyá mi Nọfísà, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣe gbọ̀n kó ṣẹ́ṣẹ́ mi òkè gbẹ, àpò yín ò ní gbẹ. Tí ẹni sọ̀tà ṣe lánàá, ẹnìkan pè wọlé sórí show yẹn, ó ní àsìkò ti tó, àsìkò ti tó yẹn. Inú mi wá dùn, gbogbo ọmọ Yorùbá wá ń kọ sí comment section pé àsìkò ti tó, àsìkò ti tó, àsìkò ti tó. So ẹ̀yin ò wá rí nísìsiyìí pé àwọn irúnmọlẹ̀ náà ń ṣiṣẹ́ báyìí. Ẹ má yẹ ká jùyà aláìmoore, ẹ má yẹ ká kọ́rọ̀ àwọn ss lè mọ̀mù, ẹ má yẹ kó dùn yín, ẹ má yẹ kó bà yín nú jẹ́. Ó yẹ ẹ lè sọ̀rọ̀ lórí ẹ̀ o, everybody lè sọ̀rọ̀ lórí ẹ̀, but ó yẹ kí gbogbo wa máa dùn ni. Ẹ tí bá wà nílùú òyìnbó, àwọn fídíò yẹn ẹ máa pín káàkiri, ẹ máa fi hàn àwọn òyìnbó tó wà níbi iṣẹ́ yín, ẹ máa fi hàn àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́, àwọn Portuguese, àwọn Spanish, àwọn Mexicans. Ẹ máa fi fídíò yẹn hàn wọ́n wípé àwọn lọ́ọ̀yà kan rèé o, àwọn lọ́ọ̀yà kan rèé o, wọn ò ní kí bandit máa wọ̀lú mọ́ o. Ṣùgbọ́n gbà tí ẹni tó fẹ́, they ban saviour and accept bandits. Ẹ máa fi hàn àwọn èèyàn, àwọn ọ̀gá yín ibi iṣẹ́, sọ̀rọ̀ débẹ̀ wípé abẹ́ẹ̀rí tó bá jókòó tán, kí ló ṣe é? Ó yà mí lẹ́nu ni tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ni. Àwọn lọ́ọ̀yà kan rèé wọ́n fẹ́ sue ẹ̀ tó wá sí kinní, ṣùgbọ́n àwọn bandits wọn ò sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ kí everybody máa rí fọ́tò wọn, kó máa rí fídíò wọn. Á lè sọ àwọn ọmọ wọn lè fẹ́ kàwé nílùú òyìnbó, tó wọ́n sọ fáwọn ọmọ wọn pé ẹ lọ máa kàwé ní Saudi Arabia, ẹ lọ gba visa Oman, visa Iran àti Iraq ní káwọn ọmọ wọn lọ gbà. Let people know them.
Share the video to people. Alálẹ̀ ló gbẹnu wọn sọ̀rọ̀ jáde. Àwọn alálẹ̀ ló jẹ́ kí wọ́n pariwo síta. Ara ni wọ́n ní. Àdìsá Bọ́ládìkún, the fear of Sunday Igboho is the beginning of wisdom. Ara ni wọ́n, wọ́n bọ́ tapádìsá. Àdìsá rèé. Ẹ pín ọ̀rọ̀ wọn káàkiri àgbáyé. Ẹ jẹ́ ká yé mọ orú tó ewé ẹni tí wọ́n jẹ́. Àdìdà àti bínú alálẹ̀ lọ́dọ̀ tèmi, inú tèmi ń dùn ni o, because ara àwọn evidences tẹ̀ ń kó jọ, ara àwọn evidence kan náà tún lè léyìí. Bàbá tó kọ́ máa ya ní ìbù tó bá lọ ya lóru, bàbá tó kọ́ máa ya lóru tó bá lọ ya ní ìbù, tó bá jẹ́ wípé ọmọ padà ní pé tó po mọ́yọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan ṣe sọ lánàá. Ara àwọn evidence nínà wípé ọba 33 sá kúrò láàfin ní Kwara State, wọn ò sọ nǹkan kan. Ṣé ẹ̀yin wa tí ìpadàlẹ̀ ló ń ṣiṣẹ́ nísìn? It's an evidence. Ẹ̀ tí ìpa àwọn alálẹ̀ ló ń ṣiṣẹ́, àwọn alálẹ̀ ló tì wọ́n bọ́ ta. Lọ́dọ̀ tèmi o, mi ò mọ̀dọ̀ tí yín o. Lọ́dọ̀ tèmi, inú tèmi ń dùn, inú mi ń dùn gan pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn wípé ah, nítorí sọ lánàá lórí show mi pé àsìkò ti tó, á jẹ́ wípé àsìkò ti tó. Ẹ tí ìpàsìkò ti tó nísìn, àsìkò ti tó. Àwọn tó ń bọ̀ ta ìyálà ìyá àwọn Málì ló ti wá. Ẹjọ́ sẹ́yìn ẹ̀yin lẹ ti gibọ̀ wọ́n lọ́fun? No, mo ń béèrè lọ́wọ́ yín ni. Àwọn tó wá láti Sudan tí wọ́n bọ̀ tàtẹ̀lẹ̀ tí ń forí balẹ̀ fún wọn, ṣé wù àkàrà mọ́kàláwù, dùdú lákàláwù, ẹ̀kọ́ lákàláwù, àmàlà lákàláwù. Àwọn tẹ̀yìn ṣé wù fún tẹ̀yìn forí balẹ̀ fún gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ìbọn náà ti bọ̀ tàyín sìn. Wọ́n ní Fúlàní làwọn, wọ́n ní Sudan làwọn ti wá, wọ́n ní Mali làwọn ti wá, wọ́n ní Senegal làwọn ti wá. Ẹ bá mi gbé àwọn orúmọlẹ̀ ga, ẹ bá mi gbé Ṣàngó Olúkòso àyàrá aná ga. Ẹ fi bàfọ́ ya oríire Ọbàtálá, mojúbà o, ẹ júbà gbogbo gbogbo ìmọ̀lẹ́lẹ̀ Yorùbá pátápátá. Ẹ máa dúpẹ́ ni. Yes, àsìkò ti tó. Wọn ò máa bọ́tà sọ̀rọ̀ ni, wọn ò ní gbádùn tí wọn bá sọ. Ṣe bó wà nínú Bíbélì náà pé ọba ò ní sinmi àti tó bá dá kinní kan, kí ló kọ ẹ̀, àti tó bá dá lọ́lá, wọn ò ní sinmi, ọkàn wọn ò ní balẹ̀. Àti Senegal, God bless you. Ọkàn wọn ò ní balẹ̀, ọ̀nà mind no go touch ground. Ẹ̀yin fúnra, ṣebí fúnra El-Rufai ló fẹ́ nu ara ẹ̀ sọ wípé jẹ́ pé àwọn tó fẹ́ bá wọn jà, tó ń bá ń báyàn jà, ìkan máa kú nínú àwọn ni. Ó ní kó lọ bèrè lọ́wọ́ Yar'Adua. Ṣé Tinubu náà ti gibọ ẹ̀wọ̀n El-Rufai lẹ́nu? Gbàtà El-Rufai máa fi sọ wípé àwọn kí lorúkọ ẹ̀, àwọn fóònù Aso Rock, àwọn hijack àbí àwọn tap ẹ̀ ni. Ṣé evidence ò wà? Yorùbá, mo bí pé fídíò yẹn yẹ kí gbogbo máa k'everybody lọ, ẹ máa kó pamọ́ as evidence. Evidence ti ń jáde, àsìkò ti tó. It's enough evidence for us. So mo mẹ́nu kó bẹ̀rẹ̀ díẹ̀ náà. Gbogbo ọmọ Yorùbá, tẹ́ máa fi mọ̀ pé àsìkò ti tó, mo fẹ́ play fídíò kan fún ẹ. Jókòó dáadáa o, ẹ jókòó dáadáa, torí ẹlòmíì lè yí bọ́ lórí ṣíà bó ṣe máa ṣọ́ọ̀kì yín tó. Ẹlòmíì lè yí bọ́. Èmi kọ́ ni máa sọ fún màálù àtẹwé pànàbì ti kú o. Ìjọ tí màálù bá mọ̀ pé ànábì ti kú jẹ́ ìlẹ̀ níbi onígbàkẹ́ ìjẹun mọ́, àá dẹ̀ máa jẹ ṣíkìn. Ẹ jọ, ẹ bá mi like ètò yìí. Fídíò tí mo fẹ́ play, ẹlòmíì lè yí bọ́ lórí ṣíà. Ẹ jọ, jòkó dáadáa torí Ọlọ́run. Mo fọlọ́run ọba bẹ̀. Yorùbá, nǹkan ti ṣe wá o, nǹkan ti ṣe wá.
Hey, knows on once again. Ẹ kí lorúkọ ẹ?
Ibrahim lórúkọ mi.
How about you?
Ọ̀ṣun State.
Ọ̀ṣun State.
Ẹ jọ, èmi mo ní mi ò gbóyìnbó. Kí lorúkọ ẹ? Tún sọ. Kò fídíò yóò fọ́ ni o, ẹ máa bí yóò fọ́ ni, bẹ̀rẹ̀ kò fọ́ ni. Sọ̀rọ̀ jàre, Ibrahim.
This is Tunde knows on once again. Ẹ kí lorúkọ ẹ?
Ibrahim lórúkọ mi.
How about you?
Ọ̀ṣun State.
Ọ̀ṣun State.
Yes.
Which tribe are you?
Òkèbalẹ̀.
Which tribe are you?
Ẹni tẹ́ ẹ̀ ń wò yẹn, ọmọ Fúlàní ni wọ́n o. Ẹ máa gbọ́ lẹ́nu pé Fúlàní ni wọ́n.
Wọ́n bí pé wọ́n bí kan pé, "What is your name?" Ìyẹn ní Ibrahim. Wọ́n wá ń bì kejì pé, "How about you?" Ó ní Ọ̀ṣun State. Ohun tó believe ni pé wọ́n ń béèrè lọ́wọ́ pé ọmọ ìlú wo lòun. Ó lọ́mọ Ọ̀ṣun State. Wọ́n ní pé, "Where are you from?" Àbí kí nìyẹn tẹ̀ bí? Ó wá ní Òkè Baálẹ̀. These are Fulani boys. Kí ló dé? Ṣé wọ́n flag ṣò wá ni? Ah, ogun, ogun jà yín, ogun jà yín, ogun jà yín. Mi fẹ́ lò bí 2 hours lórí show yìí. Tẹ́ bá gbọ́wọ́ lé, mo lè lo 4 hours. Màá pa tó méjèèjì, màá lo 4 hours. Ẹ kékù ni Yorùbá wuyì. Fúlàní nì tí ò mọbi tó ti wá mọ́, tó ń pèrè ní ọmọ Òkè Baálẹ̀ ní Ọ̀ṣun State. Ó ṣọ́ọ̀kì Fúlàní kò mọbi tó ti wá mọ́. Ẹ̀rímù rẹ̀ nínú ooru burúkú, ó ń pèrè ní ọmọ Òkè Baálẹ̀ ní Ọ̀ṣun State. Òkè Baálẹ̀ ló ti wá lọ́ṣun State. Ẹ̀yin ọmọ Ọ̀ṣun, ẹ̀yin ọmọ Òkè Baálẹ̀, wá gbé family yín o. Ẹ̀yin ọmọ Òkè Baálẹ̀, ẹ wá gbé family yín o. Sọ̀rọ̀ jàre, ọmọ Òkè Baálẹ̀. Òkè Baálẹ̀ lọ.
This is Tunde Knows once again. Kí lorúkọ ẹ?
Ibrahim lórúkọ mi.
How about you?
Ọ̀ṣun State.
Ọ̀ṣun State.
Yes.
Which tribe are you?
Òkè Baálẹ̀.
Which tribe are you? Ẹ ṣé Yorùbá ni ẹ ni?
Fúlàní.
Fúlàní ni ẹ?
Yes.
Ẹ
Fúlàní bẹ̀tẹ̀ ọmọ Òkè Baálẹ̀ ni ní Ọ̀ṣun State. Kò yà yín lẹ́nu báyìí. Ẹ̀yin ọmọ Ọ̀ṣun State, tẹ́ wà níbí, ẹ̀ náwó sókè ní comment section. Mo fẹ́ rí ẹ̀yin ọmọ Ọ̀ṣun State tẹ́ wà níbí bíi, ẹ nawọ́ yín sókè ní comment section. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ bá nawọ́ sókè, ẹ tẹ́ wà lórí TikTok, tẹ́ bá send at me, a lè gbé yín wọlé o. Àníyẹ́kẹ́ report wa bẹ́ẹ̀ ṣe report wa lánàá. Tẹ́ bá ti send at me, a lè gbé yín wọlé. Ẹ̀yin ọmọ Òkè Baálẹ̀, ẹ̀yin ọmọ Òkè Baálẹ̀ lọ́ṣun State, ẹ̀yin dà? Àmọ́ àwọn ọmọ Òkè Baálẹ̀ ọ̀tẹ̀ lálejò ọ̀ràn. Ẹ̀yin ọmọ Òkè Baálẹ̀, ẹ̀yin dà? Gbogbo ẹ̀yin ọmọ Òkè Baálẹ̀, ẹ̀ní gbogbo ẹ̀yin ọmọ Òkè Baálẹ̀, wá gbé brother yín ọ̀hẹ́sì ọ̀hẹ́sì. Gbogbo ẹ̀yin ọmọ Òkè Baálẹ̀, ẹ wò múra, ó ti múra tó lójú ara rẹ̀. So ọmọ Ọ̀ṣun State ẹyọ kan ló wà níbí. Ẹ má parọ́ ọmọ ọmọ yín o. Ẹ̀yin ọmọ Ọ̀wọ́, ọmọ Ọ̀ṣun State ni yín o. Ẹ bàbá mi dárúkọ àwọn ìlú yẹn lọ́ṣun State. Ẹ̀yin ọmọ Ọ̀ṣun, ọwọ́ yín dá, ẹ jẹ́ ká lọ́wọ́ yín o. Ẹ̀yin ọmọ Ọ̀ṣun, Ìkírun, ẹ̀yin ọmọ Ìkírun, ẹ bọ́ta o, ẹ wá gbé brọ́dà yín. Ọmọ Fúlàní ni, ọmọ Òkè Baálẹ̀ ni. Á padà fẹ́yàwó lọ́ṣun, á padà bímọ síbẹ̀. Àwọn ọmọ yẹn máa wá kó wàhálà báwọn ọmọ tiyín, gẹ́gẹ́ bí àwọn SS lè mọ̀ mù bó ṣe fẹ́ máa kó wàhálà báwọn ọmọ Yorùbá. Ṣé bẹ́ẹ̀ tí ń gbọ́ nísìn? Ẹ̀yin ọmọ Ọ̀ṣun State, wọ́n jápa, àwọn ọmọ Ọ̀ṣun já padà. Wọ́n ní Òṣogbo lòkè Baálẹ̀ wà, ṣèbọ̀tún State náà ni. Ẹ̀yin ìrẹsì, ẹ̀yin ọmọ Ọ̀ṣun State, Ifẹ̀, ẹ bá mi pe Bẹ́lílì, ọ̀nà ti sùn Bẹ́lílì, àwọn wèrè. Ẹ bá mi pe Bẹ́lílì kó wá káwọn brọ́dà ẹ o. Iléṣà, Ọ̀ṣun State, gbogbo ẹ̀yin ọmọ Ọ̀ṣun State, ẹ wá káwọn brọ́dà yín, ẹ wá kó àwọn brọ́dà Kwara. Inú mi dùn lé ni pé ẹ̀yin ọmọ Ọ̀ṣun, Ọlọ́run fi style mú yín lé mi lọ́wọ́ báyìí. Ẹ̀yin ọmọ Ọ̀ṣun State, Ọlọ́run mú yín lé mi lọ́wọ́ báyìí. Bí ṣe máa dì yín mú rè lẹ́nìí, màá mi sọ pé mo gbòyìn jìgìjìgìjìgìjì. Mo ẹ̀yin ọmọ Ọ̀ṣun, màá gbòyìn jìgìjìgìjìgì lórí iṣó yìí. Ẹ wá mú brọ́dà yín. Sọ̀rọ̀ jàre, ọmọ Òkè Baálẹ̀, ọmọ Òkè Baálẹ̀, Fúlàní ọmọ Òkè Fúlàní, ọmọ Òkè Baálẹ̀. Kò funny o, this is not funny. Fúlàní ọmọ Òkè Baálẹ̀, this is serious. Ìtọ̀ tó máa sọ fún àwọn ọmọ ọmọ ẹ, ẹ wá ti gbọ́ ọ̀kan lẹ́nu ẹ. Mọdákẹ́kẹ́, Ìlóbù, Ìfọ̀n, Ìníṣà, Oṣù, ṣé oṣù nàbí oṣù? Mọdákẹ́kẹ́, Ìlóbù, Ìfọ̀n, Ìníṣà, ẹ bọ́ ọ̀tàyọ̀ ọmọ Ọ̀ṣun, ẹ wá gbé brọ́dà yín o. Come and carry your brother. Ọmọ Òkè Baálẹ̀, Fúlàní ọmọ Òkè Baálẹ̀ ní, ọmọ Òkè Baálẹ̀ ní.
Lọ́ṣun State. Ọmọ òkè baálẹ̀ lọ́ṣun State. Ogun ti jà. Ogun jà o.
Ọ̀ṣun State.
Ọ̀ṣun State.
Yes.
Which tribe are you?
Òkè Baálẹ̀.
Which tribe are you? Ẹ ṣé Yorùbá ni ẹ ni?
Fúlàní.
Fúlàní ni ẹ?
Yes.
Ẹ kí lorúkọ?
Okay, Pelilin is from Ondo. Yes, Pelilin is from Ondo. Ah, Pelilin is from Ondo. Fúlàní from Ọ̀ṣun State tún sọ Fúlàní from Ọ̀ṣun State.
Ni ẹ ni?
Fúlàní.
Fúlàní ni ẹ?
Yes.
Ẹ kí lorúkọ Fúlàní ẹ?
Fúlàní. Ah,
Ó ti gbàgbé.
Mo ti gbàgbé.
Ó ti gbàgbé.
Ṣẹ́rí, kò ní orúkọ Fúlàní mọ́. Ọmọ Fúlàní kò ní orúkọ Fúlàní mọ́. Kò tún wá mọbi tó ti wá mọ́. Tó ti ní agboolé, agboolé wọn ní Òkè Baálẹ̀. Tó bá wá di ọ̀la, á lóun fẹ́ jẹ baálẹ̀. From baálẹ̀, á lóun fẹ́ jọba. Sọ̀rọ̀.
Ṣé o ń san rent ní Òṣogbo ni àbí o ò san rent?
Akọ́lé síbẹ̀.
Ẹ kọ́lé sóṣogbo?
Bẹ́ẹ̀.
Èló ló kọ́lé yẹn?
20 million.
₦20 million.
Àwọn ọmọ kékèké méjì tẹ́ ń wò yẹn ni wọ́n kọ́ ilé o. 20 million làwọn fi kọ́ ilé sí Òkè Baálẹ̀. So àwọn ọmọ Òkè Baálẹ̀ ní ₦20 million ni wọ́n fi kọ́ ilé sí Òkè Baálẹ̀. Ta ló talẹ̀ fún wọn? Ta ló ta ilẹ̀ fún wọn? Ṣáwọn ọmọ Ìgbò ń talẹ̀ tiwọn báyìí? Ṣé àwọn ọmọ Ìgbò, ṣé wọ́n ń ta ilẹ̀ tiwọn 20 million? Ẹnìkan bẹ̀rẹ̀, how can Fúlàní bí Òkè Baálẹ̀, ọmọ Òkè Baálẹ̀? Ṣé mi ni mo sọ ni? Ẹ bá bọ̀ lórí YouTube Yorùbá Wuyì, ẹ tó bá fẹ́ wò orúkọ tẹ fi ń wò wá lórí TikTok náà ni màá fi wò wá lórí YouTube. À ń play video ẹ̀, èmi kọ́ ni mò ń sọ. Ẹ wá wojú wọn, èmi kọ́ ni mo sọ. Wọn lọ́mọ Òkè Baálẹ̀ làwọn. Kí lórúkọ wọn ní èdè Fúlàní? Wọn láwọn ò rántí orúkọ àwọn mọ́. Àdìgún náà ń jẹ́ ń sìn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ló ń jẹ́, ẹ̀yin jẹ́ Àbùdù. Ọmọ Fúlàní ń jẹ́ Àdìgún. Ọmọ Yorùbá sìn á nationalize lọ sí London, Italy, America, gbogbo ẹ̀. Àwọn ti nationalize láti inú igbó wá sórí ilẹ̀ sókè baálẹ̀. Few years to come ní sẹ́ńtì ò mọ́lẹ̀, kò mọ orúkọ Fúlàní ẹ̀ mọ́. Àfẹ́yàwó á lè padà jẹ baálẹ̀. As in azao pàṣẹ pàṣẹ ń béèrè lọ́wọ́ mi sàlẹ̀ ní kí n máa béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ̀ ń bi mí pé àṣà o pàtẹ́ ẹ̀ ń bi mí nísìn tálẹ́ ní kí n béèrè lọ́wọ́ ẹ̀ o. Our community just tied up. Kí ni ìtumọ̀ ẹ̀, ìyá mi Tóyìn? Ok, ẹ̀ ń bi mí tálẹ́ ní kí n béèrè lọ́wọ́ ẹ̀ tó pé ẹ̀ power tap ni o. Mr Richard àgbé wọlé wọ́n sì wà ń bẹ̀. Ẹ̀ ń bi mí tálẹ́ ní kí n béèrè lọ́wọ́ ẹ̀ o. Àwọn tó ń bi mí sì pé àṣà ò kí ni tálẹ́ ní kí n béèrè lọ. Èèyàn kan send ẹ̀hún kí ní sì mo fẹ́ gbé wọn wọlé. Ìyá wa tó send at me, ìyá wa Tóyìn àbí bàbá wa ni? Ẹ send request ká gbé yín wọlé. As how now, as how báwo? Sọ̀rọ̀ jàre, má dá wọn lóhùn, má dá wọn Yorùbá lóhùn. Ọmọ òkè baálẹ̀ lọ́sùn State.
Ó ń san rent ní Òṣogbo ni àbí o ò san rent?
Akọ́lé síbẹ̀.
Ẹ kọ́lé sóṣogbo?
Bẹ́ẹ̀.
Èló ló kọ́lé yẹn?
20 million.
₦20 million ló kọ́lé yẹn?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ah, are you serious?
Bẹ́ẹ̀.
Olówó ni ẹ sọ pé olówó ni mí.
Ah, olówó ni èmi.
Olówó ni èmi. Alright, so I want to ask you one question.
Okay.
Èló ló ra fóònù ẹ yẹn?
Ah, 150.
150 million.
Bẹ́ẹ̀.
One, eh?
150,000.
₦150,000.
Bẹ́ẹ̀.
Mo like fashion ọ̀rẹ́ ṣọ́rẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni, ọ̀rẹ́ mi tí mo jọ ń gbé ilé kan ni.
Tẹ́yọjọ́ ń gbélé kan ni.
Bẹ́ẹ̀.
Ọ̀yà, sọ pé kó ṣe swag fún wa. Sọ pé kó ṣe swag fún wa.
Ọ̀yà mẹ́tò.
Ẹ ẹ nà tẹ́lá mi mẹ́tò.
Kò gbọ́.
Kò gbọ́. Ayayayaya. So mo fẹ́ kó pronounce nǹkan tí mo wọ̀.
Mr Richard, ẹ bá wa gbóhùn sókè ká tó continue. Ẹ bá wa like ètò. Ẹ bá fẹ́ ká continue show yìí o, kí n máa play ẹ̀ fún yín o, kí a lè mọ̀ pé Yorùbá àti wọ ṣinṣinṣin. Ọmọ òkè baálẹ̀ lọ́sùn State. Ẹ̀yin ọmọ Ọ̀ṣun, ẹ wá gbé brother. Alẹ́ méjì náà flag show mi lánàá méjì. Bẹ́ẹ̀ ni, tó pé mi ò gbà ní, I know.
Bàbá Ìjẹ̀rẹ̀ máa ń kọrin kan, mo fẹ́ kọrin bàbá Ìjẹ̀rẹ̀ máa ń kọ orin ìlú, mo fẹ́ kọ. Wọ́n ní bàbá ọjà o, bàbá bínú, òní ọ̀la bá ti ṣe tiẹ̀
Mọ́ bá jà o.
Òní ọ̀la bá ti ṣe tiẹ̀ bá jà o. Sọ̀rọ̀ Ọlọ́run ṣe ti bàbá Sunday Igboho, kò ṣe bá jà. Wọn ṣe bá jà o. Gbogbo eléyìí tí ń ṣe Amẹ́ríkà ìmọ̀
Ss lè mọ mu.
Ṣẹ́rí, ó kàn ń tara ní ara ń ta wọn ni. You understand? Ara ń ta wọn ni. Ẹni tó ń bẹ́ lórí tó jẹnu wú tó tún jẹnu wúyẹ ni.
Kí ló kù tó máa ṣe?
Báwo tó máa kẹjọ lọ bẹ́ẹ̀ so wọn kàn jẹnu wúyẹ ni. Èmi ọ̀rọ̀ kò tẹ́ sọ̀rọ̀ tó ń sọ ìkéṣì ilẹ̀ Yorùbá ẹtẹ́lẹ̀ bá ń sọ, mo kàn máa ń flash off ni because èmi ẹ̀kọ́ náà tó fún wa ní ìṣẹ́gun ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ti fún wa ṣẹ́gun ibi tá a fẹ́ dé gan káàdì máa débẹ̀ lágbára Ọlọ́run. Wọ́n dẹ̀ kí ẹ̀yin náà pẹ̀ kúṣẹ́ gidigidi.
Yes sir.
Ọlọ́run máa fún ní okun àtàgbára.
Àṣẹ o, àṣẹ o.
Ọgbọ́n tẹ̀ máa fi ṣe àti bẹ́ẹ̀ ṣe máa sọ á máa wọ etí ọmọ Yorùbá.
Àṣẹ, àṣẹ. Bàbá wa, kí lẹ rí sí àwọn ọmọ òkè baálẹ̀, àwọn Fúlàní ọmọ òkè baálẹ̀, kí lẹ rí sí sà?
Tó bá yá, ìyá ọmọ náà ọmọ náà yá nǹkan ṣe máa tó ìwẹ̀ náà.
Àwọn
Tó bá yá.
Irú wọn náà máa dàgbà, a máa gbà wọ́n láàyè, wọ́n á lọ sílé ìwé nílùú wa, wọ́n á máa ní kókó nínú gbogbo tí tó ti lọ ń bá màálù sùn, wọ́n á wà nílùú wa. Tó bá yẹ kí wọ́n ti wá di lọ́ọ̀yà, wọ́n láwọn MSS imam.
70% ojú ọmọ Yorùbá ti là ń sìn o.
Wọ́n máa wá gbógun tì wá ńlẹ̀ wa.
Tó bẹ́ẹ̀ máa yá àtijọ́ nìyẹn mọ̀. Ayé àwọn bàbá nìyẹn, kì í ṣe ayé àwọn ọmọ ẹ̀. Ayé àwọn ọmọ ẹ̀ ti yàtọ̀. Ayé àwọn bàbá ni àwọn bàbá náà ní sùúrù. Wọ́n ní ẹ̀kú ẹ máa ní sùúrù ẹ ní. Àwọn ọmọ ṣe ò ní sùúrù mọ́. Wọ́n fẹ́ gba ẹ̀tọ́ wọn padà. So oníkálukú ọmọ bàbá ọmọ ìyá tó bá tásìkò pé kọ́kọ́ ìjọba ṣe ṣe ra wọn ni. Wọ́n ní ọjọ́ tá bá mọ́kò la máa máa là, ọjọ́ tá máa mọ́kò tá a máa là sí ti sùn ti pọ̀ àti mú ọ̀rẹ́ nìkan báyìí.
So àsìkò ti tó báyìí lẹ́yìn náà ń sọ yẹn o.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Àsìkò ti tó, àsìkò ti tó, àsìkò ti tó, àsìkò ti tó.
Mo ti sọ, mo ní bàbá tó wà lókè yẹn, bàbá yẹn pàṣẹ ni. Pàṣẹ ni Ọlọ́run bàbá yẹn ṣe. Á na ẹ wò á na ẹ máa wòran, ẹ máa
Ọ mi ò ṣọ́kàn máa dìbò fún Tinubu ńlọrin o.
Bàbá ti gbọ́ tẹ, ọmọ dìbò fún bàbá ti wọlé already.
Bẹ́ẹ̀ tí ẹ dìbò á ti wọlé. Ẹ ṣeun. Ẹni sùúrù.
Yorùbá wuyì.
Bámi, ẹni sùúrù, ẹni sùúrù lórí fóònù, ẹni sùúrù.
Tó sọ̀rọ̀ against wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kì í ṣe ìyá wa gan sí tẹ́lẹ̀ kì í ṣe ìyá wa tó sọ̀rọ̀ against wọn tẹ́lẹ̀, gbogbo ló ti rí fáàsì sí tó ti sọ̀rọ̀ support bàbá yẹn. So ẹ jẹ́ anybody tó bá ń pariwo àgbá ìfọyà, ẹ jẹ́ kó máa pariwo lọ, ẹ mọ̀ wọ́rí, ẹ fi wọ́n lẹ̀.
Ó dáa.
Bẹ́ẹ̀ tó bá débi tá a ti fẹ́ wọ́n tó bá téèyàn fẹ́ yàgbẹ́ wọ́n ní.
Fùràlà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe, ẹ bá gbósókè lórí fóònù.
Yorùbá wuyì, kò ní rẹ̀yìn, kò ní ọmọ yín ẹ̀ ní fọmọ sí ẹ̀ ní fọmọ kiri.
Àṣẹ. Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè.
Ẹ bá mi kí Àdìsá àdé.
Àwọn àgbọn.
Yẹn number one, yẹn number one. Ṣẹ́rí number two ni pé mo mọ̀ pé ní voice, ẹ jọ, àsìkò tó fún gbogbo àwa àgbónà láti máa ṣe òòṣà wa, because àwọn people fẹ́ kó orí burúkú bá wa àgbónà yìí àdẹ̀ nígbà táwọn bàbá kan bá pọ̀nàpọ̀nà kí gbogbo gbónà ọmọ gbónà kan kọ́ lọ já ewé lu bàbá yẹn, kọ́ lọ lù pamọ́ létí ò bá wọ̀, because wọ́n ń pa àwọn èèyàn. Olùsílọ́jà US àbí kí ló lórí búkú yìí sọ, kó sọ̀rọ̀ rí o láti ọjọ́ tí bẹ́yàn ní gbogbo gbónà.
Kí ló tó máa sọ̀rọ̀? Àwọn ọmọ bàbá ẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́, ẹni kò sọ̀rọ̀.
Oko ó wá ń jáde àwọn US, àrá ló máa pa gbogbo ẹgbẹ́ wọn, àrá ló máa pa gbogbo ẹgbẹ́ á pa ń tọmọtọmọ.
Àṣẹ. Ó ti ya wò.
Àsìkò tó, ẹjọ́ bá wa máa pariwo tẹ bá ti ń ṣe prógámù, ẹjọ́ torí Ọlọ́run ní Yorùbá Wuyì.
Mi ò dákẹ́.
Kí gbogbo wa ní gbóná, kí gbogbo wa ní gbóná, kó ní káàkó máa lọ ṣe òṣìṣẹ́ wọ́n sì, because àwọn eléyìí fẹ́ fi ẹ̀sìn, wọ́n fẹ́ fi bá tiwa jẹ́ ni o.
Bàbá mi, ojú ti là sẹ́yìn tó ọ̀rọ̀ tó ra bọ́tà sọ yẹn. Ẹ lọ sórí TikTok nísìn, kódà àwọn ìyá arúgbó bọ́tà, wọ́n ń gbé wọn ṣépè. So eléyìí sì tí wọ́n ṣe yìí, èmi believe pé àwọn orúmọlẹ̀ ló jẹ́ kí wọ́n sọ̀rọ̀ síta. So everybody ti mọ̀ tó gun ti ń jà wá nílẹ̀ gbóná nísìn, everybody ti mọ̀ kí là ń dara wa láàmú fún àwọn orúmọlẹ̀ ló ń ṣiṣẹ́.
Àwọn afẹ́ ìwọ ẹkùn á lè gba ìwọ ẹkùn láyè. Ọba gbọ́dọ̀ ọba kọ́ba ní gbọ́dọ̀ tó bá lọ sọ pọ̀nàpọ̀nà, kó juwọ́ sórí àpèrè yẹn ni.
Ìtàn onígbàgbé Abdulramonu Abdulrasaki, governor Kwara State ní 2026. Ìtàn onígbàgbé ẹ láyéláyé láyéláyé, ànígbàgbé ẹ.
Tó wá fẹ́ fi ẹ̀mí ẹ̀ fún wa, kọ́nà má jẹ́ fẹ́ mi ẹ̀ lọ sí. Ẹ̀mí Ìgbòho ò ní lọ.
Ẹ̀mí ẹ̀ ò ní lọ sẹ́mi tiwa náà ní láṣẹ Èdùmàrè. Ìyàwó tó yẹ bá wa mí ìtẹ̀ ẹjọ́ àti máa sọ fún ẹjọ́.
Àsìkò tó kí gbogbo wa ká padà sílé, ká padà sílé ẹ̀sìn wọn, àwọn orúnmọlẹ̀ wa. Olórí burúkú náà, ará lọrin yìí, àwọn ọmọ lọrin yìí, àwọn ọmọ Fúlàní.
Wọ́n ti fẹ́ máa kó wa pọ̀, fẹ́ máa sọ wá di kọ̀ọ̀kan náà. À ń ṣe kọ̀ọ̀kan náà náà.
A máa sọ̀rọ̀ màálù, màálù mọ̀, màálù mọ̀ pánà bíi ti.
Ẹ̀yin ṣe ìyàwó, ẹbí ìyàwó ṣe sàrà, àwọn òfin ìyàwó ṣe sàrà, àwọn fi ṣayẹyẹ nínú wa. Aṣáwó àtàwọn ọlọ́rin ò papọ̀, ìgbọ́nà àti lọ́rin ò papọ̀.
Àtẹ̀yìnṣe ọ̀kan náà.
Àwọn ń ṣe kankan náà. Báwo ni wèrè kan ṣe máa sọ pé ẹ àwọn yàrá díẹ̀ ló fún un lówó? Ṣé Ìgbòho lọ sí ó dé ọ̀dọ̀ India?
Àní ẹ má Àní ẹ má bínú, bàbá wa, bàbá wa.
Ọ̀dọ̀ lọ́ba lọ́ba ló lọ.
Ẹni sùúrù sà, ẹni sùúrù sà. Èmi ní tẹ bá ń bínú wípé àwọn SS lè mọ mú bọ́ta sọ̀rọ̀, bí wàtá bá ń ṣe ìwà aláìmoore ni, bàbá mi. Ẹni bá ti pé òun ń bínú bí àwọn SS lè mọ mo ṣe sọ̀rọ̀, bí wàtá bá ń ṣe, tá bá ń wà aláìmoore fún àwọn orúmọlẹ̀lẹ̀ Yorùbá ni, bàbá mi. Àwa kọ́ la ti ẹnu bọ̀ wọ́n, àwa kọ́ la ti gi bọ̀ wọ́n lẹ́nu tó fi ń sọ wípé ẹ̀hún kìíní làwọn ti wá, Senegal làwọn ti wá, Mali làwọn ti wá, Burkina Faso làwọn ti wá, Gambia làwọn ti wá. Ṣé gbọ́dọ̀ kọ́ la ti ẹnu bọ̀ wọ́n lẹ́nu? Àwọn ẹ̀kọ́ la ti gi bọ̀ wọ́n lọ́fun tó fi ń pọ̀ tinú wọn jáde. Ẹ wo nísìn, tẹ́ bá lọ sórí TikTok, Facebook, YouTube káàkiri láti àná tí àwọn SS lè mọ́ mu ti sọ̀rọ̀, even àwọn ìyá tí wọ́n mọ̀ ọgbọ́n tó kí ní sí mi lójú, gbogbo àwọn tí wọ́n ń bẹ̀rù wọn tẹ́lẹ̀ láti sọ pé ah, bọ́ wá sọ̀rọ̀ wọ́n pa ọ́ ni. Ẹ gbogbo ìyá yẹn, wọ́n everybody wá ń gbójú bọ̀tà, everybody wá ń ṣe fídíò pé ọba 3, ọba 33 kúrò ní ààfin nílùú Gbọ̀nà ní Kwara State. Ẹ bọ́ta sọ̀rọ̀, ẹ condemn àwọn bandits kan máa wọ̀lú wá. Ẹ tó wá fẹ́ wá gba àwọn èèyàn lọ́wọ́ bandits, ẹ wá ní kó máa wọ̀lú wá gba àwọn èèyàn tó ti ṣẹ́rí. Inú tèmi ń dùn o, Yorùbá wuyì, inú mi ń dùn gan pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn. Tí wọ́n bá gun ẹṣin nínú mi látànà kò ní kọsẹ̀. Inú mi ń dùn gidi pé wọ́n sọ̀rọ̀ yẹn síta. Ẹ mọye ibi tí fídíò yẹn ti rìn dé. Ẹ mọye àwọn tó máa jẹ́ ọmọ ògbónà tó pèsè wà lẹ́yìn odi tí wọ́n lè lọ sílé mọ́. Ẹ mọ àwọn tó ti mọ̀yàn nílùú òyìnbó tó máa gbé fídíò yẹn lọ fáwọn tó yẹ pé wọ́n lè gbà wá. Àwọn bàbá, ẹ mọye ọmọ tó máa gbé fídíò yẹn lọ fáwọn bàbá wọn, àwọn ìyá wọn pé ẹgbọ́n táwọn arábí yìí sọ. Everybody tó ń bojú wọn ò bojú mọ́. Ó àtàná yẹn ń sìn mo láti íńtánẹ́ẹ̀tì ṣe ń gbóná. Everybody ti ń sọ̀rọ̀ sí wọn pé ó ti show, ó ti clear báyìí. Ọmọ Yorùbá ṣó clear, ìkìlẹ̀ ẹ ṣó clear. Àwọn alálẹ̀ náà ń ṣiṣẹ́. Àwọn gbogbo àlà ń pa lálẹ̀, èèyàn alálẹ̀ gbà wá o, ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ bàjẹ́ o. Àwọn tó ní ilẹ̀ Yorùbá ni wọ́n ń sọ̀rọ̀, ni wọ́n ti fún wọn lọ́rùn báyìí o. Àwọn tó ní ilẹ̀ Yorùbá, wọ́n ti fún wọn ní ọrùn, wọ́n ti gbé ẹpọ̀n wọn sórí gas cooker. Iná yẹn, iná bọ̀ọ̀lì ni wọ́n ti yí sí ẹpọ̀n wọn. Ẹpọ̀n wọn ń gbóná lọ́wọ́ yìí. Wọ́n máa fọ tẹnu wọn tán, wọ́n máa wíwì kúwì, wọ́n máa fọ̀fọ̀ kúfọ̀. Ayé máa rí wúde ha, ayé máa rí ẹni tó jẹ́. Àfi tẹ́ bá sọ tẹnu yín, àfi tẹ́ bá pọ̀ tán, ayé bá mọ orí ẹni tẹ́ jẹ́, tó mọ orí èèyàn tẹ́ yà. Ẹ ní balẹ̀, ọkọ yín ò ní balẹ̀. Ọ̀nà àmọ́ no go touch ground. Fúnra ara yín báyìí lè máa sọ pé ẹni báyìí lè jẹ́ fáyé. Èmi dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ o, mo dúpẹ́. Ẹ ṣeun gan, àmì o, àṣẹ Èdùmàrè. Èmi dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀. Yín kọ́ṣẹ́, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀, torí èmi dúpẹ́ o, èmi dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ o. Èmi dúpẹ́ tó yẹ kó máa sọ̀rọ̀ táwọn ilẹ̀ ss lè mọ ọmú bọ́ta o. So everything mẹ́ kó máa ṣé kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, kó máa kà. Ẹ bá wa gbóhùn sókè wa mẹ́rin dáa. Hello.
Hello ma.
À ń gbọ́ yín o. Àjọ ń ṣètò ní Yorùbá We Move. À ń gbọ́ yín sà.
Ẹ ṣé gidi gan ni mà. Ẹ kú iṣẹ́.
Ọlọ́run ló lọ pẹ́.
Máa túbọ̀ máa fi ṣẹ́ yìnyín lágbára Ọlọ́run.
Àṣẹ.
Láṣẹ Ọlọ́run ọba. Láburú ò ní ṣe yín, kò ní ṣọmọ yín, kò ní ṣọkọ yín, agbára Ọlọ́run àti gbogbo wa náà. Ẹ ṣé gidi gan mà. Ẹ má bínú bí mo ṣe sọ̀rọ̀ lánàá yẹn, inú bí mi gan.
Èmi ò rántí mọ̀.
Inú bí mi gan because gbogbo àwọn Fúlàní yẹn, ẹni tó bá lárò jinlẹ̀ bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo máa gbogbo nǹkan tí gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe ní Kwara, then tí wọ́n ń ṣe káàkiri ilẹ̀ Yorùbá, tí wọ́n ń ṣe káàkiri gbogbo Nàìjíríà lápapọ̀, mo máa fi ń ṣírò ara mi pé ní à tó bá jẹ́ pé mi gan-an ni kinní yẹn ṣẹlẹ̀ sí ńkọ́? So nǹkan tó yẹ kí gbogbo wa máa rò nìyẹn. Irú àwọn olórí burúkú lọ́ọ̀yà àbí kí ló pe rẹ̀ yẹn, tó yẹ kó fi ṣírò ara ẹ̀ wípé àbí kó tẹ̀ fi ṣírò àbúrò ẹ̀ wípé àzúmi tó bá yẹ pé irú àbúrò ẹ̀ lọ́wọ́ tẹ̀, àbí àbúrò ẹ̀ lóbìnrin, àbí ìyàwó ẹ̀ lọ́wọ́ tẹ̀, Tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kó bá sùn fún ìyàwó ẹ̀. Nígbà tó jẹ́ ayé pé ní mò ń gbọ́ ní lẹ́nu program, nínú program Bàbá Èkìtì, Bàbá Èkìtì sọ yìí pé ní wọ́n sọ pé obìnrin kan ní bàbá, bóyá bàbá ńlá ni, lẹ́yìn tí wọ́n gbé obìnrin yẹn lọ, wọ́n wá ní pé kí wọ́n wá san ₦20 million. Obìnrin yẹn gbọ́ láti máa sọ wípé ní kò nídìí pé wọ́n ń sanwó kankan, pé because tó bá sanwó yẹn, wọ́n kàn waste owó ni, pé because òun mọ̀ pé òun ò lè survive, òun máa kú, bí pé because àìmọye ọkùnrin náà ti bá sùn. Àìmọye àwọn olórí burúkú yẹn wọ́n ti bá sùn. Níbo lórí burúkú lọ́ọ̀yà yẹn wà? Àbọ̀wò gbọ́ ogun nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ ẹ́? Ṣé kò gbọ́ ogun nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀?
Àwọn máa support àwọn family wọn náà. Yorùbá ni kò dìde, Yorùbá ni kò dìde.
Àwa dẹ̀ mọ̀ yìí pé ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, gbogbo wọn mọ̀ sí, gbogbo wọn àjọ mọ̀ sí wọn ni.
President, gómìnà ní Kwara State yìí.
Àtẹ̀mí àwọn àti gbogbo wọn pátápátá, gbogbo àwọn Fúlàní Ìlọrin yẹn, gbogbo wọn náà mọ̀ sí, àtàwọn olórí burúkú ọmọ Yorùbá tó ti join wọn, tó ti join, tó ti darapọ̀ mọ́ wọn, gbogbo wọn mọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ gómìnà, nílẹ̀ gbóná. Àdẹ̀ nígbà ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Mo kàn fẹ́ fi eléyìí sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́ nítorí tó Ọlọ́run, because nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara yẹn, tí wọ́n bá fi lè jẹ lọ, Ọ̀yọ́ ló tún kúrò. Ọ̀yọ́ tó bá dẹ̀ ti dọ́yọ̀, tó ti dé Ìbàdàn, ó ti dé Èkó, ó ti kárí Ògùn State.
Ṣèbí Fúlàní kan ló sọ pé ọmọ òkè balẹ̀ lòun lógùn State, lọ́sùn State ní sẹ́.
Ẹ imagine.
Ọmọ òkè balẹ̀.
Ẹ imagine, tó ń sọ pé òun ọmọ Ọ̀ṣun State, tó pe ọmọ òkè balẹ̀ lọ́ṣun State. Ẹ imagine that.
Ọmọ òkè balẹ̀.
Bí wọ́n ṣe máa bí wọ́n bí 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 wọ́n ṣe máa ń penetrate àwọn èèyàn káàkiri nìyẹn. Wọ́n máa wá jọ̀gá lé wọn, wọ́n máa wá jọ̀gá lé yín lórí. Èmi dẹ̀ ti sọ nínú ọ̀rọ̀ tí mo sọ ń jọ̀wọ́ ni, mo sọ pé gbogbo àwọn Yorùbá, ẹ̀jẹ̀ kọ̀ á wà lórí mọ́. Tí Fúlàní bá sì ń jẹ president, kò tẹ̀ yẹ kí Fúlàní máa jẹ president lọ́mọ Yorùbá lórí.
Network yín sì sí o.
Kò yẹ kí Fúlàní máa jẹ president láwọn Yorùbá gan lórí. Kò yẹ kó máa jẹ president lé wa lórí. Tàbá rò dáadáa, àwọn báwo ni àwọn non-entity, àwọn
Àwọn máa fi tọ̀wọ́ rí.
Àwọn ẹranko yẹn ṣe máa jẹ president lé Yorùbá lórí? Imagine that.
Àwọn máa fi tẹ̀wọ́ rí ló jẹ president lé wa lórí.
Pẹ̀lú gbogbo ìwé pẹ̀lú gbogbo ìwé, pẹ̀lú gbogbo ọgbọ́n, pẹ̀lú gbogbo òye tọ́lọ́run fún ọmọ Yorùbá, ó ṣe máa wá jẹ́ Fúlàní ló máa jẹ president lé wa lórí?
Àmọ́ o, àmọ́ o.
Nítorí náà kọ́, bàbá Tinubu, ẹ jọ̀ọ́ torí tọ́lọ́run, ẹ yà wá pẹ̀lú àwọn wèrè yẹn, fún wa ní
Ẹ fún wa ní gómìnà state o, àfẹ́ bá wọn ṣe mọ́.
Ẹ fún wa ní Ìgbónà State. We want to manage ourselves. A fẹ́ manage ara, kò sí nǹkan tó kàn wá. Anybody ló lè ṣẹ̀sìn tó bá wù ú. Ó bá jẹ́ Christian, ó bá jẹ́ aláwọ̀, ó bá jẹ́ àlẹ́sìn àbáláyé, ó bá dẹ̀ jẹ́ mùsùlùmí, nǹkan tó bá wù oníkálukú kó practice.
Àwa ò tí ẹjọ́ àṣẹ ní Ìgbónà.
Àwa ò jàjà ẹ̀sìn, àjàjà ẹ̀sìn.
Àwa ò ní gbóná àjẹjẹ sí o.
Àjàjà ẹ̀sìn.
Ẹ̀sìn tó bá wù ẹ́ kó o ṣe, ò bá máa bọ́gi kó máa bọ̀, ò bá máa sìyàn kan ànábì, àwọn ò ní pa ẹ́, àní pa ẹ́ nílùú gómìnà.
Kò sí nǹkan tó ẹni àìmọye káàkiri káàkiri àgbáyé, àwọn ẹlòmíì wà, wọn ò ṣe mùsùlùmí, wọn ò ṣe Christian, wọn ò ṣàbáláyé, wọn ò ṣe nǹkan kan, wọn ò dẹ̀ ti torí ẹ̀
Ẹ yàwó àkínṣe kankan náà o, Tinubu, àkínṣe kankan náà.
Nítorí náà kọ́, gbogbo àwa ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká jàjà ẹ̀sìn o. Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú já ẹ̀sìn o, àjàjà ẹ̀sìn o. Ẹ jẹ́ ká lé àwọn Fúlàní olórí burúkú yẹn, ká flush wọn out of Yorùbá land. We need to flush them because they are all bastards. Àwọn
Ah, ẹ má lo èdè tó ṣe kínní lórí péèjì mi, ẹ dákun.
Wà lálẹ́ yìí o, Olóhùn ló yọ mi àti family mi lálẹ́ yìí pẹ̀lú wọn tenant wa. Bandit ti wọ̀ pẹ̀lú life, bandit ti wọ̀ pẹ̀lú ló wà nílé. Ìṣòro yìí, ìṣòro yìí wọnú ilé wa. Jésù láyé.
Agbésùmọ̀mí ni wọ́n, terrorist ni wọ́n, gbogbo ayé ló ti mọ̀ wọ́n ní terrorist. Nítorí náà kọ́, àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde. Ẹ ló máa ṣe ń gbọ́ mi mà?
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín.
Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká dìde, because ẹ wo nǹkan tí ilẹ̀ Haúsá kojú lọ́wọ́ yìí. Ẹ wo nǹkan tí mo gbọ́ tí màmá kan sọ lẹ́ẹ̀kan yìí pé ní ẹ Yorùbá, Yorùbá Fúlàní, kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá Fúlàní o. Kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá Fúlàní.
Tọ́ ẹ bá wa sọ fún wọn o.
Kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá Fúlàní.
Ẹ bá wa sọ fún wọn o.
Yorùbá is Yorùbá, Fúlàní is Fúlàní.
Ẹ má máa dà pọ̀ rárá. Ẹ má jẹ́ ká máa dà pọ̀. Fúlàní is Fúlàní, Yorùbá is Yorùbá. Òun làwọn Haúsá, àwọn Haúsá ní ìsìn, àwọn kan ti ń separate ara wọn. Wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ Haúsá Fúlàní.
Gbogbo ayé ni ò fẹ́ bá wọn ṣe.
Haúsá is Haúsá, Fúlàní is Fúlàní.
Gbogbo ayé ni ò fẹ́ bá wọn ṣe. Ẹ ṣe mọ.
Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, ẹ má jẹ́ ká máa dà pọ̀ rárá rárá. Ẹ jẹ́ ká dìde. So bàbá wa olóyè Adéyẹmọ, Ọlọ́run bá wà pẹ̀lú wọn o. Lágbára ajagun ńlá, Ọlọ́run bá wa tì wọ́n lẹ́yìn. Lágbára Ọlọ́run, ìmọ̀ràn ọ̀tá ò ní ṣẹlẹ̀ ọmọ Adéyẹmọ lórí. Lágbára Ọlọ́run, bàbá Tinubu náà, Ọlọ́run bá wà pẹ̀lú wọn, á wà pẹ̀lú bá ọmọ Yorùbá. Wọ́n lọ.
Wọ́n lọ.
Ẹ ṣe ẹ máa bẹ́ tó màmá.
Ẹni tó bá fẹ́ wá wo fídíò tá a fẹ́ play ní Kwara State, ẹ máa bọ̀ ní orí YouTube wa àti wà lórí TikTok. People are saying, "Ah, we don't see the video, we don't see the video." Ẹ subscribe. Ẹni tí wàá ti subscribe sí YouTube channel Yorùbáwùyí, kí lẹ̀ ń dúró dè? Ẹ subscribe sí YouTube channel Yorùbáwùyí. Many people will call me, "Yorùbáwùyí, gbà wo lẹ máa ń ṣe show? Aago mélòó lẹ máa ń ṣe show?" Mi ní aago tí mò ń ṣe show, mi ní aago tí mò ń ṣe show. Show yìí nìkan ni màá fi san bills mi. Ẹ mi ní aago tí mò ń ṣe show. Ẹ máa bọ̀ lórí YouTube Yorùbáwùyí, ẹ tẹ subscribe button yín, ẹ tẹ notification bell yín sí all. Ìjọba lè wà lórí ètò wa yìí, ẹ máa bá wa like ètò. Èrò pọ̀ tó ń wò wá, èrò pọ̀ tó ń wò wá, èrò tó wá ń wò wá yìí, ẹ wá bá wa, ẹ like ètò yìí, ẹ share ẹ. Báwo ló ṣe fẹ́ rìn? Báwo ló ṣe fẹ́ rìn? Ẹ ká gbé call ẹnìkan náà ká tó gbé call tí ẹ má ti wọlé ní sẹ. Ẹ ká gbé call ìyá wa. Mo fẹ́ play fídíò kan. Ìyá wa Tóyìn, ẹ jọ̀ọ́, ẹ máa sọ̀rọ̀ lẹ́yìn ìyá yìí, lẹ́yìn ẹ̀ tí mò ń pè yìí. Ẹ bá wa gbóhùn sókè, ẹ dákun.
Ẹ kú ètò mà.
Àjọ ń ṣètò yìí.
Ah, ó lágbára ọmọ. Mo fẹ́ dá sí ẹ̀wọ̀n kan tí ẹ ṣòwò ẹ̀ mà. Ẹ rí Ìlọrin yẹn, ẹ ṣe mọ̀ orú emir tó ti wà nílọrin yẹn, emir, emirate àti àwọn Yorùbá wa kò sí ni, ó dàbí different kíní lóníkálukú ní. Àwọn yẹn dẹ̀ fẹ́ gba ìlú ni. Wọ́n wò pé àwọn tí wọ́n fi àwọn máa ń fi táì gbàlú ni, wọ́n máa ń fi táì gbalẹ̀ pé Ìlọrin yẹn ìdí àwọn ti
Ajagunbalẹ̀ ni wọ́n, ajagunbalẹ̀.
Afọgbọ́njalè ni wọ́n. Wọ́n máa ń jalè, wọ́n máa ń gbàlú onílùú. Ẹ wo nǹkan tó ń ṣe fáwọn Haúsá, wọ́n máa ń fọgbọ́n gbọ́n gba nǹkan ní nǹkan ọmọ lọ́wọ́. Àwọn Haúsá ń ké lọ́wọ́ báyìí, wọ́n mọ bọ́n wá bọ́n ṣe máa gbara wọn lẹ̀. Tó nísìnyí tí Chief Sunday Igboho ti lọ sí Kwara, part of Kwara, lọ́dọ̀ àwọn èèyàn wa ń bẹ̀ yẹn, ó wá tún wá kù sí ọwọ́ àwọn èèyàn wa ń sìn bẹ́ẹ̀ ṣe sọ pé oníkàkú ti ń gbójú jáde, wọn ò gbúdọ̀ dákẹ́.
Ẹ̀rọ àwọn ìyá tó ń bọ̀tà TikTok, àwọn ìyá tó wọ̀ Ẹ bọ̀ ní pọ̀ mẹ́rin, bá mi tán kámẹ́rà, ẹ bá mi tán kámẹ́rà, ìyá kan ṣe, ẹ bá mi tán kámẹ́rà, mo fẹ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni. So wọn ò gbúdọ̀ dákẹ́ nítorí pé ẹni tó fẹ́ gbà wọ́n, òun ti ṣó pé òun ready. Ọlọ́run dẹ̀ ti fọ̀tá wọn hàn wọ́n. Wọn ò gbúdọ̀ dákẹ́ o. Odidi ìlú bẹ́ẹ̀ yẹn, wọ́n fẹ́ gbà á ni o, wọ́n fẹ́ kúkú gbà á papọ̀. Ẹgbẹ́ ẹni tó bá máa lọ kó lọ, wọ́n fẹ́ lé kálukú, wọ́n fi bandit lé kálukú lọ. But Ọlọ́run ò ní gbà fún wọn. Ọlọ́run ò ní gbà fún wọn. Ah, ẹ wo ilẹ̀ Yorùbá ni nà ó ẹ orú wàhálà ò wà nílé ìta Yorùbá táwọn Yorùbá wa kò sí ọ̀hún wo la lọ bá dòwò pọ̀ wọ̀n ìbá Ọlọ́run ṣàánú wa.
Ọlọ́run máa ṣàánú wa, ọmọ máa bọ́tà máa sọ̀rọ̀.
Ọlọ́run á kọ́wọn èèyàn máa pariwo, àti àwọn ọ̀dọ́ àtàgbàlagbà, everybody, pé àwọn fẹ́ padà sílé àwọn, kò dẹ̀ sí kan tó gbọdọ̀ ṣe wọn. Wọ́n fẹ́ tí Sunday Igboho lọ, wọ́n fẹ́ o, àwọn fẹ́, nítorí pé wọ́n fi pé àwọn máa fi ọgbọ́ngbọ́n gba ibi tó kù ní, wọ́n fẹ́ gba gbogbo Kwara State ní, wọn ò dẹ̀ mind àti lé everybody sọnù. Bí ó ṣe Mind.
Má bàa pa wọ́n dànù.
Bẹ́ẹ̀ ni, ẹ wo jẹ́bà yẹn náà, ẹ wo nǹkan tí emir yẹn ń sọ tó ní Aláàfin ṣe lọ kí wọn níbẹ̀.
Ẹ Aláàfin ṣe lọ sí Jẹ́bà. Ogun jà, ogun jà, ogun wọn jà.
Wọ́n ti fẹ́ rọra mú bẹ̀rẹ̀ nìdẹ́ ní kẹ́rí ìdè yẹn, kẹ́rí Ìlọrin tán wà yẹn, ó ti kó bá many things. Ibẹ̀ náà ti wọ Ìwó, ibẹ̀ náà ti ń wọ, náà ti fẹ́ wọ, wọ́n tẹ̀ ti wọ Ọ̀yọ́ tẹ́lẹ̀ kí gbogbo ètò kan tó wá lé wọn sọnù yìí. Àwọn ọmọ tẹ́ tán interview bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan Tí wọ́n interview yẹn, gbogbo àwọn ọbẹ̀ yẹn ni wọ́n ti pọ̀. Ṣé àwọn pé mo ti má ti pè sórí show yìí, mo máa ń sọ fún yín, mo náà ti wọlé gan.
Wọ́n ti wọlé gan.
Ẹ lọ wò, tẹ́ bá rí àwọn Facebook àwọn míì báyìí nínú wọn, tẹ́ bá ti rí face wọn, ẹ̀ ti mọ̀. Ìmíì kan ti wọ́n ti ó ti di Yorùbá, but nínú orúkọ wọn àti bọ́n ṣe ń sọ̀rọ̀, wọ́n sì wà lẹ́yìn ìmíì, bí kò máa bú Chief Sunday Igboho, àbí kò máa condemn nǹkan tó ń ṣẹlẹ̀, àbí kò máa bá wọn bú Ìgbò, ẹ̀ rí wọn bẹ̀ nínú orúkọ wọn, ẹ rí Usman, ẹ rí kinní kan, ẹ rí tọ́mọ ṣàforúkọ Yorùbá kan síbẹ̀, wọ́n dẹ̀ sì ń sọ Yorùbá. Wọ́n ti wọlé gan. Ipò yẹn lẹ̀ ló máa dùn. Wọ́n ṣe máa fẹ́ ọmọ Yorùbá, wọ́n ṣe máa gba governorship lẹ́kọ̀ọ́. Gbogbo wọ́n ti lọ. Wọ́n ti lọ. Ẹ̀rí tó ń kọ Lagos sí kinní wọn tó kí àwọn Yorùbá kan ṣọ́ra gan ni.
Gbóná kọ Lagos, gbóná kọ Lagos sí, gbóná kọ Lagos sí.
Ah, lórí Facebook wọn, lórí profile wọn, ẹ bá ti wò báyìí, wọ́n bá kọ Ìlọrin, wọ́n á kọ Lagos, tó máa kọ Lagos, wọ́n á kọ Ògùn. Wọ́n wà everywhere, wọ́n wà lógùn State. Wọ́n ti lọ di àwọn mosque wọ̀nyẹn, wọ́n ti lọ dì í mú tipẹ́ ipẹ́ ẹ̀yìn Yorùbá yìí, ẹ kúrò. Wọ́n ti ẹ̀ jẹ́ kí Yorùbá gan kí wọ́n lídìí irun gan mọ́ láti pẹ́tipẹ́, torí kèfèrí náà ń pè wọ́n, torí wọn mọ̀ bẹ́ẹ̀ dú wọn mọ bọ́ ṣe ń dú ọrùn àwọn èèyàn wọn. Yorùbá ò lẹ́mìí ẹ̀.
Yorùbá tó ń ṣẹ̀sìn, ó ń tan rẹ̀ because ó lè dúnyàn lọ́rùn, so fake nìyẹn.
So kò mọ ẹ̀sìn yẹn ṣe dáadáa nìyẹn, nǹkan títí wọn nìyẹn. So bí gbogbo ẹ̀ ṣe bó ṣe ń lọ ni wọ́n ti wà, wọ́n wà lóògùn, wọ́n ti wà gbogbo, wọ́n ti wọlé láti ọ̀wọ́n àkókò yẹn, àwọn Ògùn State, àwọn Oǹdó, Èkìtì, wọ́n ti wọlé láti border town.
Ẹ ṣáà gbá wọn léyìí sí wọn láwọn mórúkọ àwọn lórúkọ Fúlàní mọ́.
Ṣé tí rí?
Ọlọ́mọ òkè baálẹ̀ làwọn lọ́tún State.
Wọ́n ti ń breed wọn síta, wọ́n ń breed wọn kọ́ máa nìṣó.
Wọ́n lọ́mọ òkè, àwọn ọmọ òkè baálẹ̀.
Lẹ́rù kó sì wà ó máa sọdá, ó di Ìbàdàn, láti Ìbàdàn ó dògùn, látògùn ó di Lagos State. Kẹ́ tó gbọ́ kọmíṣánná kínní kan kínní kan, sẹ́ríkì kínní kan, ẹni pé kínní kan. Yorùbá dẹ̀ ní a ti túra lẹ̀ tipẹ́tipẹ́, wọ́n ti wọlé, àwọn ti wọlé. Ó dẹ̀ ṣe rí Ìlọrin yẹn dàbí ìgbà kan lọ ṣe youth corps, youth service wọn ni tọ́wá tí bọ̀ láti Zamfara. Wọ́n land sí Ìlọrin yẹn, Gombe, Kano, gbogbo wọn wọ́n á rọ́ síbẹ̀ tó lọ́dọ̀ bàbá wọn emir. Kó máa gbọ́ emir of Ìlọrin, nǹkan nìkan tẹ́ ẹ máa ń gbà yẹn, Ọlọ́run máa ṣí yín dànù níbẹ̀ lágbára Ọlọ́run. Tẹ́ fẹ́ máa pa àwọn ọmọ Yorùbá lára, Ọlọ́run máa ṣí wọn dànù. Tòótọ́ má ti lọ síbẹ̀ yẹn, ibẹ̀ náà ti máa gba training. Wọ́n bá ti gba training, wọ́n á ti kọ́ Yorùbá, kọ́ gbogbo ẹ̀, wọ́n á ti wo bọ́n ṣe ń wọ aṣọ ìmíì. Wọ́n á ní ẹ máa lọ kàwé ni, ó yá, ẹ wọbẹ̀, ẹ máa tẹ́rí bọ̀bẹ̀, ó di Ọ̀yọ́ park, ó kò jìnnà síbẹ̀ yẹn, border town.
Ẹ ṣe ìyàwó akátí gbé kọ̀lẹ̀ ẹlòmíì, ẹ ṣe mà.
Ẹ ṣe mà.
Ó dà. Náà ọmọ Yorùbá, ẹ bá wa gbójú sókè, ẹ bá wa wo fídíò yìí.
Sọ́sì ní gómìnà ní kọ́ state yìí.
Governor kan náà là ń lò.
Ìlú tó dá.
AbdulRahman AbdulRazaq òun náà lórí gbogbo òun náà.
Kò wá ní kankan.
Àwọn ìlú tó ń da oró tán ti lé wọn lé lára yìí.
Sọ́sì ní gómìnà ní kọ́ state yìí.
Governor kan náà là ń lò.
Ìlú tó dá oró.
AbdulRahman AbdulRazaq òun náà lórí gbogbo òun náà.
Kò wá ní kankan.
Àwọn ìlú tó ń da oró tán ti lé wọn lé lára yìí o. Ìlú tó tú leléyìí o. Ìlú tó tú rèé o. Ìlú tí Fúlàní tú leléyìí o.
Ọwọ́ onírè la wà yìí o.
Ọ̀wọ́ onírè tí wọ́n tú rèé o.
Onírè.
Tí ò sẹ́nì kankan tán tú.
Wọ́n kó gbogbo àwọn èèyàn lọ nínú.
Ó yá, ẹ jẹ́ kó gbọ́.
Òun lẹ̀ wò yẹ ọwọ́ onírè. Ọwọ́ onírè la wà yìí o. Táwọn Fúlàní, àwọn agbésùmọ̀mí tí wọ́n wọ̀lú onílùú, tí wọ́n lé àwọn tó ń gbèlú bẹ̀, tó ń lé wọn lọ. Ẹ wo bí ìlú ṣe dahoro, ṣọ́ọ̀ṣì dahoro, mọ́ṣáláṣí dahoro, ìdí ògùn kan gbẹ, títí yọ ọ̀rọ̀, títí ti yọ ewé, ó ti yọ koríko nílẹ̀ Yorùbá.
Igbó ti dí mọ́ ilé.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ronú o.
Igbó ti dí mọ́ ilé báyìí o. Tọ́ni wọ́n wá ń jí wọn lóru.
Àwọn ssa mọ́mù ó ń bọ̀ ní. Àwọn ssa lè mọ́mù wọn ò sọ̀rọ̀ nípa eléyìí o. Ẹ tó wá ní káwọn aráàlú padà sílùú ni wọ́n ní kó má wọ̀lú mọ́. Ẹ wá láàyè dúpẹ́ lọ́wọ́ Orúmọlẹ̀.
Ẹ láàní dúpẹ́ lọ́wọ́ orúmọlẹ̀ tó ní kó sọ orí ẹ̀ síta. Ẹ jẹ́ a máa dúpẹ́. Yorùbá, Yorùbá, má yẹ ká joyè aláìmoore. Ẹ jẹ́ a máa dúpẹ́, jẹ́ ká máa wò ó lọ.
Ìdí ògùn kan gbẹ títí yọ ọ̀rọ̀, títí ti yọ ewé, ó ti yọ kó gbẹ̀lú bẹ̀ tó lé wọn lọ. Ẹ wo bí ìlú ṣe dahoro, ṣọ́ọ̀ṣì dahoro, mọ́ṣáláṣí dahoro. Ìdí ògùn kan gbẹ títí yọ ọ̀rọ̀, títí ti yọ ewé, ó ti yọ koríko nílẹ̀ Yorùbá.
Igbó ti dí mọ́ ilé.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ronú o.
Igbó ti dí mọ́lé báyìí o. Tọ́ni wọ́n wá ń jí wọn lóru.
Ẹ ti ráwọn ilé, pásítọ̀ ti ya dànù.
Ẹ wò ìlú o, ẹ wò ìlú o, bọ́yẹ ṣe wọ́n ń lù nílùú o. Ìlú ti dahoro báyìí o.
Ẹgbọ́n tó gbogbo ọ́fíìsì wọn.
Ẹ bọ́yẹ balẹ̀ wọn jẹ́. Hospital wọn náà bàjẹ́ yìí o. Hospital wọn lélẹ́yìí o.
Hospital wọn ní live and direct. We are here on our
Wọ́n ti ń tọ́jú èèyàn rẹ o. Hospital wọn rẹ o.
Gbogbo nǹkan lọ́tún. Ẹ́ ṣé ti rí? Ẹ wò hospital wọn lélẹ́yìí. Ìtọ́ ti ń tọ́jú àwọn èèyàn, wọ́n ìṣòro gbogbo dahoro.
Ẹ tẹnu mọ́.
Ìtọ́ ti ń tọ́jú àwọn èèyàn, iṣẹ́ wọn ìsọ gbogbo ẹ̀dá dahoro. Ẹ ti rí? Ṣé ti rí? Ẹ àwa ọmọ Yorùbá, ẹ wòran, ẹ mẹ́rin ká sùn báyìí o. Ẹ jẹ́ ká máa ṣe ràn wọ́n lọ́wọ́ o. Ẹnìkan fi síbẹ̀ yẹn o. Wọ́n tó kọ́lé ìlú síbẹ̀.
Ní gbogbo bíbà.
Ẹ má ṣe kámẹ́rà o, ọ̀gá ti ní kọ́ ọ̀fẹ́, ọ̀gá ti ní kọ́ ọ̀fẹ́ kámẹ́rà o.
Àwọn ìwọ̀nba tí mo sì lè ṣó fún yín nísìn, ìṣe àgbọ̀, ọ̀gá ti ní kán off camera, ọ̀gá ti ní ká off camera because ẹ ní fẹ́ wo ibi tí wọ́n dé tó jẹ́ wípé òórùn burúkú ló ń rùn jáde níbẹ̀ tí kì í ṣe òórùn ẹran. Ẹ ní fẹ́ wo ibi tí wọ́n dé tó jẹ́ pé àwọn fún àwọn wọn sá padà gbà tí wọ́n gbọ́ àwọn òórùn burúkú. Ẹ ní fẹ́ rí àwọn bòmíì tó jẹ́ pé àní lè ṣó àwọn ss lè mọ̀mù ẹ pé wọ́n sọ̀rọ̀, àwọn àbúrò ìyá wọn náà ń ṣiṣẹ́ lọ́wọ́. Ọmọ Yorùbá, kí àwọn atájọ́ ọmọ Yorùbá ká fi ìmọ̀ ṣọ̀kan, ká ṣe ká wa ní òṣùṣù ọwọ̀, ká má ní ẹ̀yin ní ti Ìlọrin, àbí ẹ̀yin ní ti Kwara, àwa ní tọ̀ṣun, tó bẹ̀rẹ̀ kí n ṣú Ọ̀ṣun fún yín. Tó bá parí iṣẹ́ tán ní Kwara, ọmọ Ọ̀ṣun kan láṣọ fún yín yẹn náà, Fúlàní ni ó dẹ̀ ní ọmọ ilé baálẹ̀ lòun lọ́ṣun State. Kí lorúkọ Fúlàní ẹ̀? Ó lóun ò rántí mọ́. Ibo ló ti wá? Ó lóun ò rántí mọ́. Òun ṣàmọ̀ pé Fúlàní lòun, ṣùgbọ́n ọmọlé baálẹ̀ lòun lọ́ṣun State. Òun kọ́lé síbẹ̀ 20 million. Ta ló fún nílẹ̀? Ta ló talẹ̀ fún? Ó ń kílè mọ́ ọmọlé baálẹ̀ lẹ́nu. Tó bá bímọ, ìtàn wo ló máa sọ fún ọmọ yẹn? Ọmọlé ibo ló máa pe ọmọ yẹn? Tí ọ̀ríjìnà ọmọ Yorùbá bá fẹ́ jẹ baálẹ̀ nílé baálẹ̀ yẹn, wọ́n á ní kán lọ yanjú ẹ̀. Wọ́n máa connect ara wọn. Ó kì báwo ni ẹ ti gba Kwara State tán, ó yẹ ìtẹ́wọ́ láti Mali, ẹ máa gbogbo àwọn láti Senegal tó ń kà nísìn. Ẹbí jọ̀kan náà wọ̀lú, jọ̀kan náà bàbá wọn wọlé Yorùbá. Gbogbo náà kílè mọ́ ọmọ ilẹ̀ Yorùbá lè rìn. Ẹ̀rí bí ìlú ṣe dahoro, ẹ̀rí bí ìlú ṣe tán. Ọba 33 tó ti sá kúrò ní Kwara. Ẹ̀ka gbé kọlù díẹ̀ àtọ́dọ̀ sọ́dọ̀ Ṣèyí mọ́ Mákindé. Ọba 33 ló ti sá kúrò ní Kwara State. Ẹ bá wa gbóhùn sókè. 33 ọba Ògúndé. Bàbá mi, àwọn ọba wa ti lọ ṣàtìpó lẹ́yìn odi.
Ẹ kú ètò.
Àjọ ń ṣètò ní sà.
Àwọn bá ti lọ sí ìfọ́jọ́ nílùú bòmí.
Àbí àwọn ọba wa ti lọ gba refugee asylum.
Yà á dúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Adúpẹ́, adúpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀.
Adúpẹ́, adúpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ bàbá Bánjí Akíntóyè.
Adúpẹ́, adúpẹ́.
Olóyè Sunday Adéníyì Ọmọ Adéyẹmọ Ìgbòho.
Òòṣà.
Ṣé ni pé àná mo wo fídíò ẹ lánàá tí ń jẹ́ àbí Iraki máa àbí Ìránì máa ló forúkọ ẹ̀.
Èmi ò mọ Iran, Iraq lè mọ mù.
Ṣé tí ní tẹ bá irú ṣé ní body language ẹ̀ lásán, ìbànújẹ́ ti bá ilé ayé ẹ̀.
Bẹ́ẹ̀ni, he is frustrated.
Jẹ́ kò dé pìtìpìtì ní o, pìtìpìtì promax lélẹ́yìí o, kì í ṣe ordinary pìtìpìtì o. Ẹ̀jẹ̀ sì pìtìpìtì promax lélẹ́yìí, òun ló bá yẹn, wọn ò dẹ̀ tí ì rí nǹkan kan. Wọn ò tí ì rí nǹkan kan. Òun mọ̀ pé àwọn alálẹ̀ ẹ ṣe bí ọ̀rọ̀ ti máa ń sọ pé ó ti pẹ́ pé fíìmù ta nǹkan tó ń ṣe táwọn alálẹ̀ ń ṣe yìí, wọ́n ń bínú, wọ́n ń bínú ìjọba bíi pé iná ń jó, ó tún fi pẹtrólù sí òun nìkan tó ń ṣẹlẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ ni o, ọ̀rọ̀ tó ń sọ yẹn, àwọn alálẹ̀ ló ń ṣiṣẹ́ o.
Mo wò ó lánàá, mo ní eléyìí ìbànújẹ́ ti bọ́kùn ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìbànújẹ́ ńlá ó ti bá ọkọ ẹ̀.
Ẹ̀rí bínú ṣe ń
Wọ́n dẹ̀ yìí máa bá kú. Tí wọ́n bá lọ wo máa yẹn lánàá sí ẹ, blood pressure ó ti lànà. Blood pressure ó ti lànà lánàá ẹ̀. Ìgbà tó tún máa sọ̀rọ̀, ó láwọn ṣé Ìlọrin protective kìíní kan àbí defensive kìíní kan kìíní, kí ló ń defense? Tàbí pé ẹ mọ̀ pé ẹ jílẹ̀ ó lè lẹ́jà bẹ̀ yẹn lẹ́fífẹ́ defense yẹ, kì í ṣe nǹkan yín. Ó tún máa sọ, ó ní ẹ àwọn Ìlọrin ò tí ì mọ̀ sí pé àwọn làwọn ń sọ̀rọ̀ nípa association wọn lẹ́rẹ́sẹ̀ntì tó bá jẹ́ Ìlọrin.